Wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ̀, torí ibi ọba ń gbé lọ̀rọ̀ ọba ń gbé.
Wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ̀, ibi ọba ń gbé lọ̀rọ̀ ọba ń gbé.
Bá mi sọ o, máa kọ́ mi, ibi ọba ń gbé lọ̀rọ̀ ọba ń gbé.
Wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ̀, ibi ọba ń gbé lọ̀rọ̀ ọba ń gbé.
Òtítọ́ Ọlọ́run lọ̀rọ̀, kì í ṣe nípa ìjà ẹ̀sìn. Lórí YouTube ká jọ gbọ́, Instagram channel, Facebook, TikTok, ẹ máa gbọ́ Fàtí Òkodoro. Thursday, Sundays ká jọ gbọ́ lórí ìkànnì wa gbogbo. Aago 9 àṣálẹ́ ó lé belenja, 9:50 p.m. Ẹ pè wá sórí aago tàbí ẹ fìwé ránṣẹ́, à ń dánilẹ́kọ̀ọ́ òtítọ́.
Wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ̀, ibi ọba ń gbé lọ̀rọ̀ ọba ń gbé.
fatiokodoro@gmail.com. Ẹ lè download rédíò app wa, Fati Òkodoro rédíò ní ó ń bẹ níbẹ̀, ẹ download kájọ gbọ́rọ̀ ire. Ẹ tún lè pè wá fẹ́ ẹ̀kọ́ ìta gbangba, ilé ẹ̀kọ́ gbogbo, ilé ìjọsìn ní 08027550001 ní nọ́mbà wa. Ẹ pè wá sórí aago.
Wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ̀, ibi ọba ń gbé lọ̀rọ̀ ọba ń gbé.
Ìmọ̀lẹ̀ lẹ́sẹ̀ mi, fìtílà lọ́nà mi, kémi lè mọ ohun tó tọ́ o láti ṣe. Àmọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ̀ gbóhùn rẹ̀, torí ibi ọba ń gbé làṣẹ ọba ń gbé.
Wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ̀, ibi ọba ń gbé lọ̀rọ̀ ọba ń gbé.
Ọkùnrin wá kájọ gbìmọ̀ pọ̀, obìnrin súnmọ́ bí lákọlábò, jẹ́ kájọ sọ̀rọ̀ látinú Bíbélì, torí ibi ọba ń gbé ṣáàlàṣẹ ọba ń gbé.
Wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ̀, ibi ọba ń gbé lọ̀rọ̀ ọba ń gbé.
Fati Òkodoro ṣàlàyé kó yé wa ọ̀rọ̀ Olúwa látinú Bíbélì.
Wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ̀, ibi ọba ń gbé lọ̀rọ̀ ọba ń gbé. Wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ̀, ibi ọba ń gbé lọ̀rọ̀ ọba ń gbé.
Wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ̀, torí ibi ọba ń gbé lọ̀rọ̀ ọba ń gbé.
Wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ̀, ibi ọba ń gbé lọ̀rọ̀ ọba ń gbé.
Bá mi sọ o, máa kọ́ mi, ibi ọba ń gbé lọ̀rọ̀ ọba ń gbé.
Wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ̀, ibi ọba ń gbé lọ̀rọ̀ ọba ń gbé.
Òtítọ́ Ọlọ́run lọ̀rọ̀, kì í ṣe nípa ìjà ẹ̀sìn. Lórí YouTube ká jọ gbọ́, Instagram channel, Facebook, TikTok, ẹ máa gbọ́ Fàtí Òkodoro. Thursday, Sundays ká jọ gbọ́ lórí ìkànnì wa gbogbo. Aago 9 àṣálẹ́ ó lé belenja, 9:50 p.m. Ẹ pè wá sórí aago tàbí ẹ fìwé ránṣẹ́, à ń dánilẹ́kọ̀ọ́ òtítọ́.
Wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ̀, ibi ọba ń gbé lọ̀rọ̀ ọba ń gbé.
fatiokodoro@gmail.com. Ẹ lè download rédíò app wa, Fati Òkodoro rédíò ní ó ń bẹ níbẹ̀, ẹ download kájọ gbọ́rọ̀ ire. Ẹ tún lè pè wá fẹ́ ẹ̀kọ́ ìta gbangba, ilé ẹ̀kọ́ gbogbo, ilé ìjọsìn ní 55001 ní nọ́mbà wa, ẹ pè wá sórí aago.
Wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ̀, ibi ọba ń gbé lọ̀rọ̀ ọba ń gbé.
Ìmọ̀lẹ̀ lẹ́sẹ̀ mi, fìtílà lọ́nà mi, kémi lè mọ ohun tó tọ́ o láti ṣe. Wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ, torí ibi ọba ń gbé làṣẹ ọba ń gbé.
Wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ̀, ibi ọba ń gbé lọ̀rọ̀ ọba ń gbé.
Ọkùnrin wá kájọ gbìmọ̀ pọ̀, obìnrin súnmọ́ bí lákọlábò, jẹ́ kájọ sọ̀rọ̀ látinú Bíbélì, torí ibi ọba ń gbé ṣáàlàṣẹ ọba ń gbé.
Wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ̀, ibi ọba ń gbé lọ̀rọ̀ ọba ń gbé.
Fati Òkodoro ṣàlàyé kó yé wa ọ̀rọ̀ Olúwa látinú Bíbélì.
Wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ̀, ibi ọba ń gbé lọ̀rọ̀ ọba ń gbé. Wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ̀, ibi ọba ń gbé lọ̀rọ̀ ọba ń gbé.
Bá mi sọ̀rọ̀ rẹ, kọ́ mi lọ́rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ wọlé, ó mú ìmọ́lẹ̀ wá fún mi. Bá mi sọ̀rọ̀ rẹ, bá mi sọ̀rọ̀ rẹ, kọ́ mi lọ́rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ wọlé, ó mú ìmọ́lẹ̀ wá fún mi. Bá mi sọ̀rọ̀ rẹ. Ìmọ́lẹ̀ lọ́nà mi, fìtílà lẹ́sẹ̀ mi ni ọ̀rọ̀. Bá mi sọ̀rọ̀ rẹ, bá mi sọ̀rọ̀ rẹ, kọ́ mi lọ́rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ wọlé, ó mú ìmọ́lẹ̀ wá fún mi. Bá mi sọ̀rọ̀ rẹ. Ọ̀rọ̀ náà tó ń bẹ pẹ̀lú Olúwa, nípasẹ̀ rẹ̀ la dá ohun gbogbo. Bá mi sọ̀rọ̀ rẹ, Olúwa. Bá mi sọ̀rọ̀ rẹ, kọ́ mi lọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ wọlé, ó mú ìmọ́lẹ̀ wá fún mi. Bá mi sọ̀rọ̀ rẹ, bá mi sọ̀rọ̀ rẹ, kọ́ mi lọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ wọlé, ó mú ìmọ́lẹ̀ wá fún mi.
Ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Ẹ káàbọ̀ sí ìkànnì Fàtí Òkodoro. Mo lérò pé ohùn mi ń já lóló dáadáa. Mo kí wa, a kú àjálẹ́. Rájò Dání, ẹ káalẹ́. Ẹ káalẹ́, ṣé wà ńbẹ̀?
Já, ó clear, mo ń gbọ́.
Ẹ ń gbọ́ dáadáa. Yeah, ẹ káalẹ́, a kú rògbòdìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí àti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká share program yìí pẹ̀lú àwọn èèyàn.
Ọlọ́run kò ṣàánú o.
Yeah, kọ́lọ́run ṣàánú wa.
Bọ́n wọ́n náà fi gba àwọn bíbí yẹn lẹ́ra, ṣé lóòótọ́ ni àbí
Ó dà pé fake news ní ṣe àpá àwọn bloggers, oníkálukú á máa type táwọn èèyàn ṣe lè máa wo nǹkan tó wà ní péjì tiwọn, so traffic làwọn èèyàn ń wá. News oríṣiríṣi, ẹ wọ́n ti pààyàn níbí báyìí, oníkálukú kàn sọ ohun tó wù ú. So traffic lóníkálukú ń wá, wọ́n wá nǹkan tó máa fún wọn traffic.
Kò tẹ̀yẹ ká máa fi nǹkan bẹ́ẹ̀ ṣeré this time around o. We need the real.
Oríṣiríṣi ìdààmú dààbò tán ti fún àwọn ènìyàn, oríṣiríṣi fake news ó ti lùgbòrò pa ẹ́, wọ́n ti jíyàn kan gbé, wọ́n ti gé orí ẹnìkan, Irọ́, ìròyìn ẹlẹ́jẹ̀, oríṣiríṣi ìròyìn tán ti gbé, táwọn family member wa ń pè àwa tá wà láyìíká. Kí ló tún ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Kíní kan ṣe kíní kan. Tó kò sí wàhálà ju èyí tó ti ṣẹlẹ̀ yẹn lọ àti tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn. So though à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò tí jù bẹ́ẹ̀ lọ, àti ń gbọ́ Ọlọ́run gbọ́ pé Ọlọ́run yóò gba òkòso pátápátá. Ìgbésẹ̀ tó yẹ ká gbé náà, a ti sọ díẹ̀ ní ọ̀sẹ̀, a sọ nínú ẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá. Àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà, bí ilẹ̀ Yorùbá, a ti sọ fún wa. Ṣùgbọ́n kọ́lọ́run jẹ́ kí àwọn bíi fídíò yẹn, jẹ́ ká cut ẹ̀, ká share pẹ̀lú àwọn èèyàn tó yẹ kí wọ́n gbọ́. Rapis, you are welcome. Ká share pẹ̀lú àwọn èèyàn tí ó yẹ kí wọ́n gbọ́ so that a lè ká etí ilé, a lè ká oko, a lè kálé, a lè ká oko, gbogbo èèyàn á lè gbọ́. Kó má jẹ́ àwa nìkan la kàn ń fetí, la kàn ń sọ láàrin ara wa. Nǹkan tó yẹ ká share ni kí ló yẹ ká ṣe yàtọ̀ sí àdúrà tá à ń gbà. Ètò ààbò wo ló yẹ ká gùn lé? A sọ ní ìjọ́ Sunday bó ṣe yẹ ká rìn. A sọ nípa CCTV camera, a sọ nípa drone, a sọ nípa àwọn weapon tí èèyàn lè nínú ilé tíjọba fọwọ́ sí, bíi taser, bíi àwọn nǹkan mi ò fẹ́ máa dárúkọ àwọn weapons yẹn tí o lè mú dání, bíi pepper spray. So àwọn nǹkan tó lè jẹ́ kí dóòlà ẹ̀mí èèyàn, ó yẹ kó wà láyìíká wa. So àwọn nǹkan wọ̀nyẹn náà ló tún sún wa sí kókó ohun tá a fẹ́ gbé yẹ̀wò lénìí. Mú kí gbogbo àwọn tó ń gbọ́ wa ní orí YouTube àti Facebook, àwa tá a wà ní TikTok, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká like fídíò, ẹ jẹ́ ká share pẹ̀lú àwọn èèyàn. A ò ní pẹ́ púpọ̀. Mo mọ̀ pé ìhà méjì ni àwa Kìrìsìtẹ́nì wà. So àwọn tó wà ní ìhà àkọ́kọ́, mo fẹ́ kán wà lókè. Àwọn tó wà ní ìhà ìkejì náà, mo fẹ́ káwọn náà wà lókè. Mi mọ̀ ìhà tí Brajo Daniel kọ sí self defence. A rí i pé self defence ti ń jẹ́ nǹkan tó ń fa awuyewuye láàrin àwọn Kìrìsìtẹ́nì. Mo sì fẹ́ àsìkò yìí ló pè fún ká ṣàlàyé ẹ̀ dáadáa yéra wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ká má kàn jìyà bí arúfin, ká má jìyà lásán. Ó pè fún àjọ tó nírònú. Ṣé ó yẹ kí Kìrìsìtẹ́nì lo self defence? Àwọn agbọn tó bá fọwọ́ sí i, mo fẹ́ kí wọ́n wà lókè. Ó lè jẹ́ debate, but mo fẹ́ kó wà civil, mi fẹ́ kó jẹ́ tá a máa sọ̀rọ̀ síra wa. Tẹ́ bá ní nǹkan tó lòdì, ẹ lè gòkè wá. Bí Kìrìsìtẹ́nì o, ká káwọ́ sókè, kán sì yìn wá pa, ká sì gbà pé à ń lọ ìjọba ọ̀run. Àwa tá a dẹ̀ gbà pé no, láyé a lè gbà kán yìn wá pa, ó yẹ káwa náà dúró tán, ká jáde tán, ká jẹ́ ká mọ̀ pé àwa náà ò rìndìn. Àwa kan náà gbàgbọ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni irú self defence wo ló wá yẹ ká wá lò? Àwọn Kìrìsìtẹ́nì kan tiẹ̀ lè jà. Mo tiẹ̀ rí pásítọ̀ kan tó ṣe fídíò, ó ní òun ó ṣe àsèjẹ, òun ó ṣe ayẹta, òun ó ṣe òkígbẹ́. Ṣé irú self defence yẹn la nílò bíi Kìrìsìtẹ́nì, àbí èyí tí sáyẹ́ǹsì mú wá? So àwọn nǹkan wọ̀nyẹn mo fẹ́ ká gbé yẹ̀wò. Onítọ̀mọ́jọ́ òun bá ti ní jẹ àsèjẹ, òun máa lé wọn dànù ni. Wọ́n wá pé ṣé gbogbo àwọn tó jẹ àsèjẹ ní ìbọn ò ràn báyìí? Ṣé gbogbo àwọn tó ṣe òkígbẹ́ ní ìbọn ò ràn, ní bọ́ǹbù ò ràn ní wọn? Àwọn àbáwọn àwọn míì tó jẹ́ ògbóǹtarìgì nínú oògùn, wọ́n wà lákàtà àwọn ajínigbé tí wọ́n ń ké ńbẹ̀. In fact, wọ́n sanwó pẹ̀lú oògùn tí wọ́n ní wọ́n sanwó. So mo fẹ́ ká mi tí ì fẹ́ ṣèdájọ́, mo fẹ́ káwọn èèyàn darapọ̀ mọ́ wa dáadáa. Agbọn tó ní kálukú bá fi wò ó, nítorí ó Jordan Prince Wallace, you are welcome. Ẹ̀dágọ̀, you are welcome. Agbọn tó ní kálukú bá fi wò ó, mo dẹ̀ fẹ́ kó wà civil. A lè disagree lálẹ́ yìí, mo fẹ́ ká disagree pẹ̀lú ara wa, ká dẹ̀ jọ wá sí ojú pọ̀nà kan náà. Self defence, is it biblical? Tá a bá rẹ́ni tó ní kò wà mí mọ́ bí tí Brajo Daniel belong sí, ṣé ká máa wòran lẹ belong sí ni, àbí ká gbéra jà ká mi máa gbọ́n tẹ́ belong sí nínú méjèèjì?
Ẹ wò, ẹ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ẹ dàbí ọ̀fọ̀ ẹ fact. Ẹ wò, ọ̀rọ̀ yẹn, èmi àtẹnìkan náà ti sọ̀rọ̀ lẹ́yìn lórí pé ṣé tán bá ti dé, ṣé kéèyàn ó defend ara ẹ̀ ní àbí báwo? Ẹ mọ̀ pé defend pé oríṣiríṣi. So nísìnyí, àwọn ẹlòmíín sìn, for example, sí mi ò lè rí ẹni tó gbàdá sókè tó fẹ́ ṣá mi, tí wọ́n tẹ̀ ní àǹfààní láti mú nǹkan láti fi block ẹ̀ ọ̀ láti gbà dá ẹ lọ́wọ́ ẹ̀, màá gbà ẹ ti get.
So tí n bá ẹ̀mí tí fẹ́ kẹ́ ẹ ṣàlàyé, mo kàn fẹ́ mọ̀ torí debate la fẹ́ ṣe lálẹ́, mo dẹ̀ fẹ́ ká sọ Lè níyànjú torí a ti máa ń sọ, mo ráwọn àwọn akẹgbẹ́ mi olùfẹ́ òtítọ́ àtijọ́ sọ́rí, àwọn wà kánú wà mí ní ìsìn màá fẹ́ kán gòkè wá. Wọ́n wà ní agbọ́n pé tán bá ti dé, ká káwọ́ sókè, Jésù ò ní ká ṣe nǹkan kan. So tó bá jágbọ́n yẹn lẹ́wà, ṣé agbọ́n ká juwọ́ sókè pé mo gbà, ẹ máa báyàwó mi sùn lọ, ẹ máa kó mi lọ́mọ lọ, ẹ bẹ́ mi lórí, ọ̀ agbọ́n self defence, ẹ fọwọ́ sí agbọ́n? Mo fẹ́ kẹ́ ẹ sọ agbọ́n, ẹ má ti ṣàlàyé, mo kàn fẹ́ kẹ́ ẹ sọ agbọ́n wọlé ká lè mọ ibi tá a tò yín sí tó ta bá ń ṣe tí ọ̀rọ̀ yẹn bá ń lọ.
Self defense oríṣiríṣi, FSP.
Ẹ ṣẹ́yìn fọwọ́ sí kí Kìrìsìtẹ́nì máa kó Mi ní mi àti lọ síbẹ̀.
Oríṣiríṣi FSP.
Mo fẹ́ ṣé ẹ fọwọ́ sí?
Ẹ wọ́n àwọn ìṣe èmi fọwọ́ sí self defense o.
Fine. Èmi fọwọ́ sí, mi ní láti ronú kí n tó sọ, mo fọwọ́ sí kí Kìrìsìtẹ́nì defend rẹ̀, ṣóye yín? Bọ̀ mi tí ní ṣàlàyé, yeah, èmi ò tí ní ṣàlàyé irú self defence wo la fẹ́ ní. Yeah, èmi fọwọ́ sí. Tá a bá rí Prince Walex, ẹjọ́ mi mọ agbọ́n tẹ́ wà, ká kí àwọn aráalé kẹ̀dẹ̀ bá wa sọ agbọ́n tẹ́ wà, èwo lẹ fọwọ́ sí nínú méjèèjì?
Kí everybody.
Ẹ kújọ́ mẹ́ta.
Pẹ̀lú ìfẹ́ ti Kristi Olùgbàlà. Ah, ẹ wo, self defence ni o.
Ẹ̀yin náà fọwọ́ sí àbí?
You don't have to be the victim of human wickedness.
Ok.
Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ tí wọ́n bá kọ́ bá ara ẹ̀.
Ṣó dẹ̀ wà ó wà biblical? Ó wà biblical?
Those people are wicked.
Ó wà biblical?
Ah, ó wà biblical now, is it? Ah, yes. Ó wà biblical, yes. Because gbogbo ikú kọ́ ló ń tọ̀dọ̀ Ọlọ́run wá.
Àbí ká mọ̀ ká dáàbò bo ẹ̀mí.
Ok, ẹ má ti ṣàlàyé, mo kàn fẹ́ mọ̀, ṣé ẹ̀yin fọwọ́ sí?
Ṣé FSP?
Sá, mo ń gbọ́ yín.
Fọwọ́ sí self defence.
Ẹ ṣe.
Wọ́n ní ṣé ẹ mọ̀ ṣé Bíbélì sọ ká dáàbò bo ẹ̀mí ni?
Ẹ má wọ ẹ ṣe á dé bẹ́ẹ̀. Mo fẹ́ kọ́kọ́ wo àwa táwa lórí panel yìí, agbọ́n tá a belong sí, àwa jọ yànnà náà. Mi tí rẹni tí ò fọwọ́ sí. Mo fẹ́ kẹ́ kárí ẹnìkan tí ó gòkè wá lára àwọn tó gbàgbọ́ pé a nílò láti defend ara wa. Tá a bá rí wọn náà, a bára wa jà. In fact, mo fẹ́ kó wà civil, mo dẹ̀ fẹ́ ká kẹ́kọ̀ọ́, mo fẹ́ ká, nítorí ibi tá a pè yìí, ó pè àpérò ni, ọ̀rọ̀ àpérò ni tó pè fún, ó ṣe pàtàkì gan, torí àwa tá a wà láyìíká tí nǹkan kí nǹkan yẹn ti ṣẹlẹ̀, nǹkan tó lágbára ni o. So ó dẹ̀ lè jẹ́ ẹnikẹ́ni. Tá a bá dákẹ́, tá a ní ká má sọ̀rọ̀, ewu ni o. Alhaji wa, you are welcome. Ẹ̀ẹ́dágọ̀, ẹ̀ka lẹ́sà, ẹ̀yin náà ẹ̀dá sí, ẹ̀yin lẹ dé, ẹ̀yin lọ̀rọ̀ kan. Agbọ́n wo lẹ belong sí ní kúkúrú ká tó wá fẹ̀ lójú?
FSP, mo kí gbogbo ilé o.
Yes sir.
Mo kí FSP sáà
Ẹ kẹ́ ẹ tó sọ̀rọ̀, ẹ má gbàgbé gbogbo àwa tá à ń sọ, ẹ má bínú, à ń sọ̀rọ̀ bíi Kìrìsìtẹ́nì ni, kì í ṣe ipa kan ń sọ̀rọ̀ casually o. À ń sọ̀rọ̀ wa agbọ́n tá a belong sí tí Bíbélì fọwọ́ sí, ibi tí mo fẹ́ kárí, kì í ṣe pé a kàn sọ pé a kàn fẹ́ déédéé sọ̀rọ̀ o. Torí ẹ ó yá, ẹ go ahead.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe. Èmi fi ọwọ́, ẹsẹ̀, orí, ikùn, gbogbo ẹ̀, 100% ni mo fi sí. Bíbélì ní kọjú ìjà sí èṣù ni, kò ní ká sá fún un. Ó ní ká kọjú ìjà sí èṣù, ó kò máa wá sá. So ẹ má ti jẹ́ ìṣàlàyé.
Ẹ má ṣàlàyé, ẹ má ṣàlàyé. Ẹ àbí Alhaji White máa bí Alhaji Ẹ fọwọ́ sí àbí?
Gbogbo ẹ̀ 1000% gbogbo ẹ̀.
Òkè, Alhaji White, bí àwọn máa ní kọ́ mi tí rẹ nìkan, mo wá èèyàn kan sí mẹ́ta táwọn náà máa ní káàjọ wá jọ yànnà náà ẹ̀ alálàfi bọ̀ ni.
Ẹ jẹ́ power tap o.
Ẹ jẹ́ ká power tap.
Ó ṣe kókó.
Ẹ jẹ́ ká power tap. Àwọn èèyàn wọ̀ tí ì darapọ̀ mọ́ wa, à ń retí àwọn míì dẹ̀ fẹ́ ká pẹ́ lálẹ́ torí bátìrì mi ò charge, so kò mi epo púpọ̀ sínú jẹ́ mi tí mo fi charge, so ibi tó bá tán sí náà ni mi ì dẹ̀ fẹ́ ká pẹ́. Adijat, you are welcome. Olè wọ́n náà lè gòkè o, tó bá mọ̀ pé Kìrìsìtẹ́nì ní, ẹ lè gòkè wá. Kìrìsìtẹ́nì now, Alhaji White, ẹ káalẹ́, ẹ gbóhùn yín sókè. Èwo lẹ̀yin rò pé Bíbélì faramọ́, káwò dọ̀ǹbọ̀ dọ̀ǹbọ̀ sún tán fi máa sun wá mọ́lé, ọ̀ ká ṣe self defence? Èwo lẹ rò pé wà biblical nu méjèèjì? A ní láti yànnà náà ká yiri ẹ̀, ó tó a gbọ́dọ̀ kú sínú ignorance. Yeah, Alhaji White, ẹ ò mute kẹ down. Ok, network wọn àbí ẹ fẹ́ sọ̀rọ̀?
Wọ́n tap.
Network yín àbí self defence? Ó dùn mí tí olùfẹ́ òtítọ́ ò sí bí àwọn ń sọ àtijọ́ sọ́rí dáadáa, wọ́n ní kò wọ́ tiẹ̀ kí Kìrìsìtẹ́nì máa dáàbò bo ara ẹ̀, pé.
Pé Bíbélì fọwọ́ sí pé ká máa wòran. Yeah, mo wù mí tí n bá rí ẹni tó nírú opinion yẹn, mo dẹ̀ fẹ́ ká dissect Bible so that a lè mọ̀, so that èèyàn ní lọ máa jìyà bí arúfin. Tó bá jẹ́ pé ó wà biblical, á jọ yiri ẹ̀ wò lálẹ́ yìí. Tó bá sì jẹ́ pé kò wà biblical, á jọ yiri ẹ̀ wò lálẹ́ yìí so that a lè mọ ìgbésẹ̀ tá a gbé next. Kíní tí ń súnmọ́ wa, ó ti ń kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n. Yeah, wọ́n ní network àwọn ọ̀dà. Tá a bá rẹni tó wà ní ìsàlẹ̀ tó fẹ́ gòkè wá, you can join us. Kẹjọ wá ká wá wo àti ìrí èèyàn tó wà ní ìhà tí èmi ọ̀dà gbogbo àwa lẹ́yìn àyájí wa ìta àti gbọ́ agbọn tí wọ́n belong sí. Gbogbo wa tá wà lókè yìí ló fẹ́ dàbí pé a fọwọ́ sí pé ká máa lo self defence. So mi mọ àwọn míì tó bá wà ní comment section, tó bá wà ní comment section, mi mọ̀ bí àwọ̀ fọwọ́ sí tó dẹ̀ rí pé o lè defend, o lè ṣàlàyé ẹ̀ pẹ̀lú Bíbélì. Apologist, yes, bí àwọn máa sọ pé ká má gbéra wa níjà. Yeah, àwọn máa fẹ́ dúró mọ̀ ká apologist máa dúró, wọ́n máa dúró tán. Ẹ ṣá mi, ẹ yìn mí, ẹ gé mi, ẹ rún mi, kò sí ìyọnu, màá lọ pàdé Jésù. So ẹ gòkè wá kẹ wá sọ fún wa èwo ni gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì la lè faramọ́. Inú mi á dùn. Èwo la lè faramọ́ bí Kìrìsìtẹ́nì? Alhaji wa, ṣé network ti dá? Mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ká tó tẹ̀síwájú.
Ẹ pé network wà òkè báyìí.
Ẹ̀yin èèyàn wa, ẹ wá sókè náà. Kí ló dé táwọn èèyàn fẹ́ wá sókè?
Ah.
Ẹ wá sókè, mọ́ send invite sí àwọn brother wa tó wà ní comment section. Gbogbo wọn fẹ́
Àwọn èèyàn tiẹ̀ tí ì join, àwọn èèyàn tí ì join, ẹ jẹ́ ká yẹ Ẹ bẹ́ẹ̀ ni, àwọn tí í ṣe pa àkànfẹ́ sọ̀rọ̀, àkànfẹ́ fọ̀rọ̀, àkànfẹ́ sọ̀rọ̀ sọkúsọ.
là ń wá o. Ẹ kò ṣe ọgbọ́n orí. Ká check according to the Bible. Torí mi ní Bible verse.
Yeah, àwọn tó ní ká máa wò nà bí nà, àwọn tó ní ká máa wò bí nà ń dú sí, àwọn náà ní Bible verse o.
Àbá ewu ni dọ̀dún sí báyìí.
Ah, bí dọ̀m̀bọ̀rọ̀, wọ́n ní kó kéèyàn gọ̀ bí ẹ̀kọ́ méjì, wọ́n ń jẹ̀kan ìkejì tún dúró. As a Christian, ṣó yẹ ká dáàbò bo ara wa? Ṣọlọ́run ni ká fi Jésù ní mo ọwọ́ rẹ ni mo Jésù ní ọwọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé. Stefanu, nígbà tí wọ́n lẹ̀ lóko, ní Jésù gba ẹ̀mí mi. So ṣé bẹ́ẹ̀ náà ló yẹ káwa náà ṣe? Ṣé ọ̀rọ̀ Ọlọ́run yìí ó bá wa wípé a ò gbọ́dọ̀ defend ara wa, a ò gbọ́dọ̀ gbé idà sókè, torí ẹni tó bá gbé idà sókè nípa idà láfi pa, tó pa ẹnìkan nípa idà, nípa idà láfi pa ọ̀nà ìjọ. Mo fẹ́ àwọn èèyàn tó bá ní divergent, mo fẹ́ ká jọ yiri ẹ̀wò dáadáa ní mi fẹ́ kó jẹ́ ojú kan làwa tá a ṣe wà mí báyìí. Gbogbo àwa tá a wà lókè yìí la gbàgbọ́. Ṣé Bùkẹ́ǹsì kan ni mò ń wò yìí? Ojú kan ní gbogbo àwa tá a ṣe wà lókè yìí. Ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́. Ojú kan ní gbogbo wa ṣì wà, àwa tá a gbàgbọ́ nú. Èmi náà self defence mo gbàgbọ́ nú ẹ̀, ẹ má jẹ́ ń tàn yín jẹ o. Mi ò ní mi ra gọ̀kú.
Ok, ẹ lè máa wo dọ̀ndí.
Ah, bí nàndó sí. Kéèyàn ọba kú, kéèyàn ní má ṣe jìyà bí arúfin. Á jọ yànnà náà, irú self defence wo la wá ń sọ?
Bẹ́ẹ̀ni.
Á yànnà náà
Á tiẹ̀ wo èmi náà, kémi náà kí káwọn brother ẹ̀ wá ẹjọ́ ká tiẹ̀ sọ̀rọ̀ ń pa ìlàlẹ́ lóòótọ́. Because kí wọ́n lè jìyà bí arúfin, ọ̀rọ̀ tó ẹsẹ̀ ọ̀rọ̀ wà mẹ́.
Jìyà bí arúfin.
Ohun mi kí
Téèyàn bá dọ́dọ̀ Ọlọ́run, wọ́n á fúnyàn lẹ́gba padà pé ta ló rán ẹ wá, àkókò ẹ̀ ò tó, òkú kú oró.
Baby code, ẹ máa bọ̀ lókè o.
So
Ká tiẹ̀ gbọ́ opinion baby code. Because àwọn yẹn náà Bible scholar ni wọ́n.
King Hezekiah tó bá wà ń bẹ̀, bí àwọn yẹn wà ní program kan ní sódà pé àwọn yẹn wà ní program, kò sí ìyọ̀nù ìyàwó tá a bá wà níbí náà láàmà.
Nǹkan míì ni ìyá wa tá a bá wà mí, èmi fẹ́ kẹ́kọ̀ọ́ lálẹ́.
Bẹ́ẹ̀ni.
Etiquette.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí ìgbà mímọ́ tẹ pé èèyàn lè máa ju 20 lọ FSP. Èèyàn á dẹ̀ rí àwọn nǹkan tó ṣe kókó tó ṣe kókó.
Bẹ́ẹ̀ni. Baby code.
So ìgbà mi sẹ́ máa wà tẹ́ máa pọ̀ bàbí àtẹ́ ní gbádùn nǹkan tẹ̀ sọ́gàn.
Tí ò ní.
Assalamu alaikum.
Aleykum salam.
Daddy Dágọ́sà.
Baby code, èmi ti jẹ́rìí yín kẹ́ tó dé, apostle 2x2 lẹ́yìn.
Ah, ṣé 2x2 lọ lò ní?
2x2 ni o. Èmi ti sọ pé mo fẹ́ dá ministry 2x2 lẹ̀, ṣé mọ̀ ni Rọ́jò?
Èmi ò gbọ́.
Ẹ dúró, ẹ dúró.
FSP náà wọ́n ra mí pàkọ́ náà, àwọn náà sọ fún mi pé kí ní sùúrù.
Kí ló ń jẹ́ 2x2? Mi ò gbọ́ rí o, mi ò gbọ́ 2x2 rí o.
A máa ti dá ministry 2 by 2 lẹ̀.
Èmi mi ní pé fs ẹ bébí kan náà máa ní ká máa wò Dundee ni.
Bí Nàndúsí.
Irọ́ o.
Dundee kẹ ọlọ́mọdé àríwú ẹ̀.
Ministry 2 by 2 tèmi fẹ́ dálẹ̀ ní fún dó, ó lè wá Yusuf nǹkan mi ò, òun ni fáwọn tó máa ń ṣẹ̀kọ́ òdì yẹn. Ẹ mọ̀ pé àwọn ẹlòmíì, mo realize pé ẹlòmíì, ọ̀rọ̀ wọn ó ti ju pé kéèyàn kàn máa ṣe fídíò wa wàásù Bible. Ó gba pé kéèyàn kàn múra, kéèyàn kàn get àwọn 2 by 2 bíi mẹ́rin àtàwọn boys kan tó bá wà òkè, kẹ̀dẹ̀ lọ ká wọn mọ́lé, kẹ́kọ̀ọ́ nà tí wọ́n ṣe léṣe náà.
Ok, kó wá dàbí ẹ fẹ́ ṣe bí ayọ̀ nínú eré tó ní àní gba Jésù, tó ní òun gbàjọ́ yá kúnlẹ̀ á lù ẹ́, tó dẹ̀ lu ẹni yẹn tó fi lù ú pa.
Bá ti ná Ẹ bá kọ́kọ́ dagi tí wọn náà, tẹ bá ti bá dagi tí wọn tán, ẹ máa wá treat wọn, ẹ máa wá gbé wọn jókòó, ẹ fún wọn lóúnjẹ abẹ́ fan àbábẹ́ AC kan, ẹ ṣáà máa bá wọn sọ, yín náà wò kọ́ tẹ sọ, ẹ máa fi fídíò wọn máa wọ̀n, yín náà wò kọ́ tẹ sọ mí.
Ẹ̀yin náà ẹ gbóòórùn ọ̀rọ̀, ẹ gbóòórùn ọ̀rọ̀, ẹ gbóòórùn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Tẹ́ bá ní nọ́mbà ẹni tó bá ní olùfẹ́ òtítọ́, ẹ bá mi invite wọn wá, torí àwọn mo mọ̀ pé ìhà ká dúró láwọn wà. Sàbárí ní kẹ́ni tó bá wà ní ìhà ká ṣe bí nàndú sí, ká gọ̀ bí ẹ̀kọ́ méjì.
Ok, olùfẹ́ òtítọ́, àjẹ́ invite olùfẹ́
Tẹ́ bá rí àwọn tí wọ́n lè Báìbù la fẹ́ tú.
Àwọn náà lè wà lè ní point o.
Yeah, nǹkan tí mo ṣe fẹ́ ká wá náà nìyẹn.
Láíláí, olùfẹ́ òtítọ́.
Ìdí mo ṣe fẹ́ káwọn èèyàn wá náà nìyẹn pé ká jọ yànnà náà, ṣé Báìbù ló fọwọ́ sí ká gbébọn, ká gbé ohun ìjà olóró?
Mo ti send ẹ̀ sí wọn.
Ká má lè jẹ àbí arúfin.
Yeah, ká má jìyà bí nàndú sí.
Mo ti send ẹ̀ sí wọn.
Kí Jésù ọmọ wa ní ṣé báyìí ló bomi dání tó ni? Ṣé táwọn dẹ̀ wá orí pé tọ̀rọ̀ tèmi gọ́ọ̀mẹ̀ntì ló dojú kọ mí ni? Ṣé gọ́ọ̀mẹ̀ntì làwọn eléyìí ni? Ṣèbí àwọn nǹkan tí Sátánì yá lónìí? Kí ló tó lè kọ́ wọn lẹ́kọ̀ọ́?
Nǹkan tẹ́mi kàn rí lórí ọ̀rọ̀ self defence ni pé ẹ bá wo, tá bá bẹ̀rẹ̀ láti Old Testament yẹn sí, although mi ò prepare fún, but ẹ má worry, ẹ ká pick ẹ báyìí. Tẹ́ bá bẹ̀rẹ̀ láti Old Testament, ẹ máa rí pé bí Ọlọ́run ṣe ń bá àwọn ọmọ Israẹli rule government, governmental power wọn láti ṣàkóso ìlú wọn, ẹ máa rí pé torí wọ́n jẹ́ orílẹ̀-èdè, so Ọlọ́run fún wọn ní this permission láti retaliate padà fún àwọn tó fẹ́ cancel wọn out of the land. So and then aside that, within themselves gan sef, ẹ máa rí pé láàrin ara wọn, téèyàn kan bá ṣe nǹkan burúkú kan síyàn, wọn láwọn òfin tó fi de ara wọn bẹ̀. So but now, nígbà tí ìjọ Ọlọ́run tẹ̀síwájú, tó ti di pé a kì í ṣe, kò ń sọ̀rọ̀ nípa tribe mọ́ nísìnyí, ó ti di pé ìmọ̀ Ọlọ́run ti ń tẹ̀síwájú sí gbogbo àwọn ìlú mi tí ó ń ṣe ìlú ọmọ Ísírẹ́lì nìkan, tó dẹ̀ pé àwọn ìlú mi yẹn kì í ṣe pé wọ́n jẹ́ ìlú àsọrílẹ̀-èdè on their own tí wọ́n ní irú òfin bẹ́ẹ̀ yẹn táwọn ọmọ Ísírẹ́lì ń lò, ṣùgbọ́n àwọn náà ní secular law tiwọn tó yẹ pé anything dẹ̀ ló lè influence ẹ̀. Ó lè jẹ́ pé Christianity ló máa influence ẹ̀ àbí Bible, tàbí kó jẹ́ ẹ̀sìn míì ló máa influence òfin táwọn ń lò. So tí ẹ bá wo nǹkan báyẹn nísìn, Bíbélì ní ká bọ̀wọ̀ fáwọn aláṣẹ. I think Romans 13 kan nìyẹn tó ṣàlàyé fún wa ń bẹ̀, ká bọ̀wọ̀ fáwọn tó jẹ́ aláṣẹ ìlú. So ẹ rí tó ó dẹ̀ ṣàlàyé àwọn other things tó wà ń bẹ̀. So ó mìíràn pé tí a bá wà nílùú kan sìn, tí ìjọba ìlú yẹn bá fi àyè gba ammunition bí you other country nísìn, ó tọ́ fún wa láti ní ká allegate. But as a Christian, a máa apply Christian perspective sí. So kí ni Christian perspective tó wà níbẹ̀ ni pé a lè sọ wípé nítorí èèyàn ti ṣẹ̀ wá, ká sáré yọ kíní bá jiná tù ká dáàbò, kò possible.
Bájínà tó fáwọn goons mi.
Àbí? So but in the idea of pé self defence.
FSP.
No.
So but in the idea of pé self defence, bóyá Ọlọ́run níjà kò ṣe dáadáa ètò à ń gbọ́ tó ń ṣẹlẹ̀ kiri nísìn, èèyàn, Bíbélì ò ní ẹ jókòó báyìí ká wọ yín rọ̀, bóyá kán tí ọ̀bẹ bọ̀ yín lọ́rùn kẹwàá kó ìfà. Bíbélì ní pé ká má ṣe jìyà bíi arúfin, pé ká má jìyà bí tún ní ká má jìyà bíi aláìgbàgbọ́ ní First Peter chapter 5. Ó jẹ́ kó yé wa bẹ́ẹ̀ pé ká má jìyà bí aláìgbàgbọ́, ṣùgbọ́n ẹni bá jìyà bí Kristi, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ Kristẹni sìn yà, kí lẹ́nu ìyẹn túmọ̀ sí? Ìyẹn túmọ̀ sí pé bí a nítorí nǹkan tẹ́ ń wàásù, bí a nítorí ìgbàgbọ́ yín tẹ́ dúró lé lórí nísìn, wọ́n wá monitor onítọ̀hún dẹ̀ ti wà powerless in that moment. But tó bá jẹ́ pé àǹfààní wá wà láti ní bóyá apá ìkan lẹ lè dágìbò tẹ́ fi máa escape, ṣe understand, tẹ́ fi tó ẹni yẹn fi lè wà powerless, kó má lè harm yín mọ́, yes, èmi ò rí nǹkan tó lòdì sí yẹn, because báwo ni secular law ṣe máa allow èèyàn Láti ní àwọn one or two things fi gbèjà ara ẹ̀ tẹ́lẹ̀ táwa nílè gbèjà ara wa, tí Bíbélì jẹ́ ní pé ká bọ̀ fáwọn aláṣẹ. Ṣe understand on that angle yẹn nísìn? So mi ò rí nǹkan tó wrong níbẹ̀, although at the expense of pé èèyàn defend ara ẹ̀ ńgbà mi, nǹkan téèyàn rò tẹ́lẹ̀ lọ ṣẹlẹ̀, bí ara ẹni kejì yẹn ń sìn kankan lọ ṣọ̀tẹ̀, ó balẹ̀ kò mímọ́, èèyàn á jẹ́ ìyàtọ̀ ayé yẹn o. Ṣe understand? Ó máa jẹ ìyàtọ̀ ayé yẹn tọ́wọ́ ìjọba bá gbà, tó bá gbà mú, but it's not intentional pé onítàn fẹ́ ṣe. So but ayé yẹn, mi ò lè guarantee pa survive yẹn. Gọ́ọ̀mẹ̀ntì lè gbẹ̀mí ẹ̀, wọ́n lè mú kán lock ẹ̀, ṣe get? But tí ó bá yẹ pé self defence tí kò ní harm pé ó ń gbẹ̀mí èèyàn, yeah, èmi ò rí anything tó wrong in that. Bíbélì ò ní ká má ṣàbò lórí ara wa.
Ìwọ tí baby code, ẹ jẹ́ kí a gbọ́.
Bíbélì ò sọ
Ẹ jẹ́ mo mi tẹ̀ ká tẹ̀ fẹ́ lójú jì bẹ́ẹ̀, mo kàn fẹ́ ká rí àwọn other side náà. Ẹni tó bá ní divergent view nípa self defence, kán jọ kán gòkè wá. A fẹ́ dissect Bible ni, a dẹ̀ fẹ́ mọ ibi tá a belong sí. Ẹ má jẹ́ ká fira wa sínú òkùnkùn. Mama Adéyínká, you are welcome. Ẹ jọ, ẹ jẹ́ ká gòkè wá. Níbo kí ni, ṣé ó yẹ ká ní self defence? Ṣé ó yẹ kí Kìrìsìtẹ́nì dáàbò bá tá a bá wá ní ó yẹ ká ṣe irú self defence wo? Ìta fífọ́ gbọ́ lọ́wọ́ ń gbọ́, ìta fífọ́ ń ẹ̀ lólóńdè, self defence kan nìyẹn o. Ṣé ìyẹn náà la fara mọ́? Torí mo rí pásọ̀ kan tó ní òun ọmọ ọjọ́ òun ó ṣe àṣejẹ fún yín. Ẹni tí ò bá ti ní jẹ àṣejẹ, ẹ lè yín kó onú jọ yìí ni, á lè yín kó onú jọ. So self defence wo gan là ń sọ? Báwo la dẹ̀ ti lè ṣe lè lò ó tí ó fi máa wà lábẹ́ òfin, tí a fi ní jẹ̀bi? Àbí ó yẹ ká gọ̀ bí ẹ̀kọ́ méjì tó ń fọ́gi kan lórí, tí kejì dúró tó ń wòran tí ò lè sá lọ, ká gọ̀ bí nàǹdú sí, ká rọmi, ká mú ọ̀gẹ̀dẹ̀ nú ọṣọ́? Èwo gangan ṣé ń tí Bíbélì ní ká ṣe ní? Ẹjọ́ àwa tá a bá ní divergent opinion, ẹ jẹ́ ká gòkè. Mi mọ̀ bí ara wọn tá a gòkè wáyé view wa lè yàtọ̀ sí ta ti ń sọ. Kò sí ìyọnu ńbẹ̀. Ẹgbóhùn sókè. Ó yá, ẹ sọ̀rọ̀.
Ṣé Màmá Adéyínká ti wà ń bẹ̀? Màmá Adéyínká ti wà ń bẹ̀?
Màmá Adéyínká ò tí ì wọlé bọ̀, wọ́n wà ní comment section.
Ok, ti ń gbọ́.
That's the other
FSP, ẹ má ti ń parọ́ fún yín sà. Mo ti gbọ́ feedback níbi kan.
Ẹ mo ti mute ẹni.
Ok, wọ́n ti wọlé. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Tó máa against self defence lẹ́nìí, ó lè jẹ́jọ́ mi o. Tó wọ́n ti rí àwọn èèyàn tó wà lókè. Wọ́n ní against it. So ṣé gbogbo ní bọ́ mi?
À ń gbọ́ yín bọ̀, network yín.
Mọ́mí Adé. Ṣé network tèmi ni àbí tàwọn tó kù?
Ah,
Ṣé ń gbọ́ mi báyìí?
À ń gbọ́.
tí yín ni o.
Ọyún dàpọ̀ dọ̀ yín ni.
Ọ̀dọ̀ yín ni o, ó ń break.
Mo rí pé
Alhaji White ò sì sọ̀rọ̀, àgbọ̀ kankan látọ̀dọ̀ wọn.
Ṣé ẹ gbọ́ mi dáadáa báyìí? Hello, ṣé ń gbọ́ mi? Mo ń gbọ́ fún. Ó dà pé ìgbọ́ mi.
À ń gbọ́ yín sẹ̀, à ń gbọ́ yín.
Nítorí pé mo ń gbọ́ feedback látọ̀dọ̀ Baby Code. Ah, sorry, látọ̀dọ̀ FSP. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, nígbà míì àwọn topic kan wà tó jẹ́ pé kò tiẹ̀ ní ṣe pẹ̀lú bí à ń fojú apologetics wò àbí. So ó dàbí lọ́dọ̀ kábíyèsí lánàá ni. So tó jẹ́ pé ọ̀rọ̀ ìlú ni wọ́n ń sọ. So mo rí àwọn comment kan tó jẹ́ pé mostly apologetic, kó tó di pé Daddy Mexico òkè tí wọ́n wá ṣàlàyé àwọn nǹkan kan. Ṣé rí lórí ọ̀rọ̀ self defence àbí self defence yìí, èmi ò tiẹ̀ ní Bible verse mo tiẹ̀ mọ̀ pé Bible verses wà o, ṣùgbọ́n èmi ò ní Bible verse mo fẹ́ lò. Ẹ jẹ́ àgbẹ̀ wá sí reality. Reality tó wà ń bẹ̀ ó ní pé tẹ́nìkan bá lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún mi pé nínú àwọn tó jẹ́ army, tó jẹ́ sójà, tó máa ń rán lọ sí ECOMOG, ECOWAS, US Army tó lọ sí Iran, wípé ìkọ̀kan nu wọn ò ní déjọba wọn. Tó bá lẹ́ni ẹni tó lè fọwọ́ ẹ̀ sọ̀yà kó lè fún mi ní assurance pé èyí tó bá jẹ́ ọmọ Ọlọ́run bẹ̀ pé kò ní wọ̀ ìjọba ọ̀run, màá gbà pé yes, èèyàn gbọ́dọ̀ lọ self defence. So àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn ò gbọ́dọ̀ ẹ wo gbọ́dọ̀ tá à ń sọ pé ẹ bí abi tí mo ti tí n bá mọ̀ pé èèyàn fẹ́ pa mí, màá pa kó tó pa mí o. Mo dẹ̀ ní 100% certainty pé màá wọ̀ ìjọba ọ̀run. So even nínú law, ordinary common law, international law, civil law, téèyàn bá defend ààrẹ àbí téèyàn bá ṣèṣì kìíní tí ò ṣe pé bóyá predated kìíní, kí n má sọ lédè òyìnbó, ìpànìyàn, manslaughter wà o. So àwọn nǹkan tó jẹ́ pé kò ń ṣe deliberate ó wà. Tó bá jẹ́ pé self defence ni, ah, ọmọ mi obìnrin, she's 8, èmi mo lọ register, èmi mo ní pé ká register ní kickboxing. It's for self defence, nítorí mo mọ irú society tá a wà yìí, mo mọ nǹkan tí wọ́n lè ṣe, mo mọ̀ pé wọ́n lè bully ẹ̀, wọ́n lè ṣe. So èyí kejì tó yẹ pé ó ń play ball yẹn gbọ́dọ̀ máa tó lọ bẹ̀, even mi nínú ọ̀rọ̀ football ń bọ̀ wọ́n pé ìyẹn téèyàn bá tá pé the ball tó bá ṣe pé kí ni, yes, ó wà lára kìíní, ṣùgbọ́n kéèyàn wá dojú lé ẹ pé òun fẹ́ ṣe é léṣe bí wọ́n torí pé ó jẹ́ ẹni tó ní different colour, òní tó wọ gọ́gọ́ ò bá ṣe é léṣe, máa ń nù ẹ̀. Bàbá ṣe é ṣe kí ni, màá bá ẹ báyìí, máa nù ẹ̀, wàá jẹ́ kẹ́nìkan ṣe é léṣe, wàá bá mi lé. Ìyá mi, when I was growing up, ó sọ, wọ́n ní ìyá mi ní tọ́pẹ́ pé òun ò mọ Jésù ni àwọn máa ṣoògùn débi tó ń ṣoògùn dé. Wọ́n ní dúró síbẹ̀ kó jẹ́ kí àjẹkàn pa ẹ́ dànù, kó máa sọ pé kìíní. So that is the mentality tèmi fi grow. Nǹkan tèmi lè tí mo fi wò ó nìyẹn. Tó bá ti jẹ́ pé military man kan àbí sójà àbí nǹkan kan wípé kò ní wọ̀jọba ọ̀run, à then wàá fún mi ní evidence. Ìgbàgbọ́ tá à ń jẹ lónìí yìí, tá à ń ṣe kìíní, ọpẹ́lọpẹ́ àwọn crusader. Ṣé crusader òun èyí tó bá mọ Ọlọ́run bẹ́ẹ̀ ò ní wọ̀jọba ọ̀run? They didn't defend this Christianity ta nílé nìyí, bóyá gbogbo agbọn làbá máa ṣe sálámà lẹ́kùn káàkiri báyìí. So God bless us all. Bẹ́ẹ̀ni, ẹ ṣé.
Yeah, God bless you.
Mẹ́rin Adéyínká ṣe wá pé.
Adéyínká, ẹ káàbọ̀. Bí àwọn wà ní agbọn nàndúsí, kéèyàn jẹ́ nàndúsí, oríyábẹ̀ ni wọ́n belong sí. Torí àwa táwa bíi gbogbo wa ní.
Ẹ gbogbo bí FSP, everybody bá wà lágbo nọ̀dún sí Bọ́bí Adéyínká wọlé síbẹ̀ láéláé. Bọ́bí Adéyínká láyé tí wọ́n bá síbẹ̀ tọ́lẹ̀, kéèyàn bá register àgbo 2 by 2, máa register Bọ́bí Adéyínká sí.
Ṣé ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ wọn? Ẹ káalẹ́ wọn, ẹ gbọ́ agbọ́n èwo lẹ́wà? Ṣé agbọ́n self defence ni àbí agbọ́n?
Kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ kẹ́ ẹ gbọ́.
Ó dáa, mi ìgbà yín gbọ́, ẹ jẹ́ kán sọ̀rọ̀ fúnra wọn.
Èmi ṣe mọ ọjọ́ yìí náà láìpẹ́ náà ní sọ àgbo èwo lẹ́ ń pẹ́ everybody sí ẹjẹ́ àwọn wọ̀sán.
N tá a fẹ́ ṣe lálẹ́ yìí ni pé nítorí àwọn nǹkan tó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, nǹkan tá a ní kò ní dọ́dọ̀ wa, ó ti kàn wá o. Àwọn ajínigbé, àwọn Boko Haram, àwọn agbésùmọ̀mí, wọ́n ti wà láyìíká wa nínú igbó wa, wọ́n ti wọ̀ láàárín ìlú láwọn ibòmíì tó jẹ́ pé wọ́n ṣe tán kán bọ́ sí gbòòrò kán tún ṣọṣẹ́ míì ni, gẹ́gẹ́ bí àwọn tá à ń fojú wa rí Tàdé ń fi tiwa gbọ́. A wá ń wò bíi Kìrìsìtẹ́nì. Lọ́sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ nípa ètò ààbò, a sì rí pé àwọn èèyàn wá ń share ẹ̀, wọ́n ti share program yẹn fáwọn ọba, fáwọn òjòyè. Àwọn nǹkan wo la lè ṣe tó lè mú ètò ààbò wá? Àwọn kan sọ pa drone, CCTV camera, street light, WhatsApp, ṣáà oríṣiríṣi nǹkan la sọ. Àwọn ẹ̀sìn ti ń share pé kó tó tó àwọn aráàlú létí, kó tó àwọn community oríṣiríṣi létí, ká gbé ìgbésẹ̀. Àwa ò pé lè ní ṣé self defence ṣé n tó wà biblical ni àbí ó lòdì sí Bíbélì? Tó bá wà biblical, irú self defence wo ló yẹ ká lò bí Kìrìsìtẹ́nì? So àwa wò pé agbọn méjì a ti rí, mo ti rí, èmi àtẹnìkan ti jọ olùfẹ́ òtítọ́ mọ̀ àdárúkọ wọn, a ti jọ ṣe ìtàkùrọ̀sọ lórí ọ̀rọ̀ yìí rí. Bó dẹ̀ pé àfẹ́ lójú púpọ̀, akànra sọ lórí ẹ̀ lérèfé náà ní kò wà biblical kù kéèyàn máa defend rẹ̀. Jésù ní á jọ̀wọ́ ara wa sílẹ̀ ní ìjọba ọ̀run á pàdé ńbẹ̀. Àwọn yẹn lèmi pè ní agbo nàndúsí, agbo wòmí nalẹ̀, agbo ó gọ̀ bí ẹ̀kọ́ méjì, wọ́n ń jẹ̀kan ìkejì dúró. Àwọn description tèmi máa fún wọn ní kán má bínú. Ṣùgbọ́n agbo àwọn kan wà tán ní irọ́ òbí Pétérù, ó fẹ́ mú olùgbàlà mi, etí rẹ̀ Wọ̀ nílẹ̀. So mo wá ṣe béèrè pé agbọ́n èwo lẹ́yìn wà? Ṣé ẹ gbà lára àwọn tí wọ́n ní ká máa káwọ́ sókè, wọ́n fẹ́ báyàwó wa lájọṣepọ̀, wọ́n fẹ́ bẹ́ ọmọ wa lórí, wọ́n fẹ́ kó ọkọ wa lọ, ká máa wò wọ́n, ká ní Jésù á ṣàánú fún yín bí Stefanu ṣe ṣe, bí Jésù Àbí agbọ́n àwọn tí yóò dúró tán?
Ẹ má sọ̀rọ̀. Ẹ má sọ̀rọ̀. Agbo Netanyahu lèmi wà, 5 and 9 ni. Kódà kò tiẹ̀ tó ń ṣe àìsàn gan-an á ti kọ́ fúnra wa lójú. Because at the end of the day, jẹ́ ọmọ tó wá kù sọ, wọ́n ní pé lẹ́yìn pé wọ́n ní wọ́n ń yọ rọ́bà sáwọn ọmọ yẹn lára.
No, wrong information yẹn, no, information yẹn wrong. Old video ni. Ara àwọn wrong information táwọn yẹn, old video nìyẹn, kì í ṣe current one.
Ẹ bọ̀ ó hold, ó ní ó whatever. Wọ́n ti ṣe séyàn rí.
Wọ́n ti ṣe rí dáa, fídíò yẹn wà, wọ́n ṣe fún wọn dáadáa.
Agbo Netanyahu lèmi wà o, ẹ̀gbọ́n mi, mi ní parọ́ fún yín o.
Mo ti mọ̀ pé àwọn tó máa kọjá mi táwa wà ọ̀dọ̀ Netanyahu ló lọ dúró.
Agbo Netanyahu ni, torí àwọn náà bó ṣe wà yẹn, àwọn ò ìgbà kan lẹ́yìn up to bó ṣe máa gbọ́, up to yesterday, mo ṣì ń gbàdúrà fáwọn fúnra wọn gan pé Ọlọ́run kú fún ẹ̀yìn náà. Ẹ ti understand, wọ́n ti pé Ọlọ́run kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n kó ronú pìwàdà. But I think it's high time kéèyàn mọ̀ pé ọmọ, you guys, enough is enough. No, it's
Lovers of Christ, ẹ gòkè wá o, bí àgbọn nàndú sílẹ̀ wa o, ẹ má bínú bí mo ṣe ń lọ.
Kí náà ń porúkọ ẹ̀? Kò ṣe kí náà ń porúkọ ẹ̀, ó ti ṣe kí náà ẹ wò, kò ṣe rí tí ó wà Nàìjíríà rọ̀ gbogbo lóríṣiríṣi, bàbá ẹ̀dá gan ṣe bẹ́ẹ̀ wà ń bẹ̀, gbogbo everywhere ni. Ṣé mo pé wọ́n fẹ́ náà sí ṣọ́ọ̀ṣì níjọ́ wo? Ṣé lẹ́nu kan?
Mo rí fídíò yẹn.
Wọ́n ṣe àṣàlọ́ sọ àwọn ẹ̀jẹ̀ mọ̀ pé àwọn bíbí yìí, àwọn bíbí yìí, owó tó ju nìkan ní àwọn bíbí yóò wọ́n ọ̀rọ̀ anybody. Ó bá wù ẹ́ lọ́kàn ọmọ kò tí kábọ̀ wèrè lójú, ó kò tiẹ̀ lọ wù ẹ́ lásán, ó ti kábọ̀ lójú pé kí ló wù mí sí ṣọ́ọ̀ṣì eré ní kílódé abọ̀sibọ̀sí nǹkan tí ṣe àwọn ṣe I don't understand, I don't understand. Ṣe rí ọmọ àjẹ, how many students soldier go kill ọ̀rọ̀ tó wà lẹ́yìn, soldier go pa ìlọ̀ tó wà lẹ́yìn? Wọ́n náà bá ní wọ́n fún wa kókó, àwọn náà gbọ́dọ̀ gbà láàbọ̀ náà, àwọn náà gbọ́dọ̀ gbà láàbọ̀. Eye for an eye ni tó bá ti ṣe kí náà gbogbo ẹ̀. Like I was telling some guys, mo wà lọ́dọ̀ yàrá lẹ́yìn, lọ́dọ̀ yàrá ni mo wà lọ́dọ̀ ọ̀dọ̀ yàrá lẹ́yìn.
Ẹ̀ Gàmbàrí.
Ọ̀dọ̀ bàbá Daniel náà lẹ́yìn náà pé wait, àwọn guys yìí, àwọn náà láwọn èèyàn láàrin wa náà, àwọn èèyàn wọ́n kiri tòmátò tó ti gbẹ, tó ti ṣe gbogbo ẹ̀ nínú àwọn èèyàn ń ṣe nílẹ̀ náà tí pákọ́dé kẹ́ ṣe fídíò. You should do the needful. Come on, káwọn èèyàn ṣe needful náà. Ẹgbẹ́ ìsẹ́yìn kò lè lè yín, ẹ mú ẹ ti yọ sí káwọn náà máa di kọ̀ọ̀kan yẹn, má ṣe fídíò ẹ kọ̀ ṣáà fi wọ́n lẹ̀ tí yín. Nígbà tí ìyàwó ẹ bá kiri lọ, ọkọ á lọ ṣọṣẹ́ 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 lọ́sàn-án, ìyàwó náà kiri lọ. Ṣé pàṣẹ ìyàwó bá padà wálé, àtọwọ́ àtọmọ tó bá gbé pọ̀ sẹ́yìn tó bá padà wálé, ó bá parí. Eléyìí ò sọ̀rọ̀ pé ránṣọ́ àbí whatever, ẹni ọgbẹ́ máa yanjú gbogbo wọn kúrò lẹ̀, kọ́ máa kó wọn wá in millions lọ nínú truck whatever. Ó bá lọ́ọ́ yá, mo gbọ́kadà gbà, mo lọ́kadà tó fẹ́ gbé fún ẹ.
Ṣara self defence nìyẹn.
Bàbá yẹn tẹ́ ẹ bá gbé mi lè gbóyìnbó lọ ní gbogbo yẹn.
Mo sọ pé agbo Netanyahu lọ wà, ṣé ẹ gbọ́ bí tó wà ní agbo Netanyahu, àwọn tí kò self defense lọ́dọ̀ ti wá yẹ.
Àbí mi gbóyìnbó lọ gbogbo ibi tẹ́ ẹ sọ bàbá mi dàrí. Ẹ ti gbọ́ fún wa ní pé àwọn kan ti fara wọn, wọ́n ti fara wọn anywhere, anyhow. Ọlọ́run kan, ẹ wò ó, ẹ gbọ́ ni wọ́n ní Ọlọ́run aláwọ̀ padà kó má wò mí pa. Kristi wo gbogbo ara yìí, ó kàn ó fọwọ́ lẹ́rọ̀ wọn gbogbo àti ká máa ẹ jẹ́ ká máa kákan máa dí pẹ̀lú ara wa lọ. For real.
Maybe good.
I don't understand. I don't know why àwọn ọmọ ṣe rìn kiri náà. Àwọn ọmọ tí wọ́n rìn kiri lẹ́kọ̀ọ́, wọ́n rìn kiri Ìbàdàn, wọ́n rìn kiri. A dẹ̀ ń wò wọ́n. No. Tipa ẹ má ṣe fídíò. You don't have to do video. You don't have to see it. Ah, you don't have to see video. Ẹ ti wá ticket. Ẹ̀yin kùlé ẹgbẹ́rẹ́ sílẹ̀ kẹ́ ìwọ̀n wọn bẹ̀ lọ́rùn yẹn, wọ́n sáà ìwádìí kókó tó báyìí ni. Ìgbà tí ìyá bá tí bàbá bá tí ìyá ẹ̀ bá lọ tó kọ́ lọ ṣọṣẹ́ nínú igbó, tí ìyá ẹ̀ bá lọ, tí ìyá ẹ̀ bá padà wálé mọ́, ọmọ ẹgbẹ́ akíló wá kù kẹ̀ àwọn ọmọ ẹ̀ẹ́hẹ́.
Well,
Ẹ̀hẹ́.
Okay. Ẹ dà.
Ẹ ṣeun.
Àgbọ̀gbọ́n àdè máa sọ̀rọ̀, ṣé bí ẹ̀yin ṣe bí Christian lẹ pera yín, ṣe bí ẹgbẹ́ Christian? Are you freaking kidding me? Ọmọ láyé tá a wà yìí, ọmọ ojú ọ̀nà yà wò ojú sí o.
Ó dáa, ẹ ṣeun. Ẹ jẹ́ ká wo.
5 and 9.
Why Jesus?
Tó bá mọ̀ ní
Okay. Brother Why Jesus, network yín tán ready. Bí akẹ́yìn náà dẹ́ nìkan tẹ́ fẹ́ sọ bí agbọn other side lẹ́wà, mo fẹ́ kán sọ̀rọ̀. Why Jesus, you are welcome. TMD, ṣé ẹ wà ń bẹ̀?
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́. Ẹ ra.
Ẹ máa bẹ́tò lọ.
Ok, àwọn àbẹ́tò lọ, ẹ̀ tí máa gbọ́n tẹ̀ wá Ẹ̀ tí máa gbọ́n tẹ̀yìn belong sí tó ó dáa now.
Má wà pẹ̀lú yín. Mi ò mọ tẹ́ sọ.
À ń sọ̀rọ̀ nípa ẹyẹ àwọn náà ni mo rò pé béèrè pé kí là ń sọ ní kẹ́ lè mọ ibi tẹ́ afẹ́kẹ́ belong síbì kan lálẹ́. Debate là ń ṣe, debate nípa self defence. Tó yẹ kí Kìrìsìtẹ́nì defend rẹ̀, àbó yẹ ká gọ̀ bí ẹ̀kọ́ méjì? A ti rí àwọn èèyàn kan, mo dárúkọ ẹnìkan, olùfẹ́ òtítọ́, tó láti jọ sọ̀rọ̀ lé lórí ni mo wish tán bá jù ìjọ ìwà lálẹ́. Wọ́n ní ó yẹ ká máa defend ara wa. A ti rí, mo rẹ́nìkan náà bíi tí mo wà tó ní kò nílò ká defend ara wa. Mo wá rò pé ṣó yẹ kí Kìrìsìtẹ́nì máa wòran kán dẹ̀ máa rape ìyàwó ẹ̀, kán dẹ̀ máa pa àwọn ọmọ ẹ̀, kán dẹ̀ máa mú àwọn ọkọ wọn lọ nú igbó? Ṣó yẹ ká wòran? Ṣé Báíbù fọwọ́ sí i? Ṣé kìí ṣẹ̀ṣẹ̀ gan ká wòran tán fi kó àwọn èèyàn wa lọ? Two, ṣé ẹ̀ṣẹ̀ kọ́ ni ká máa jà fúnra wa? Ṣé a lè dúró de Ọlọ́run kọ́ ló ń jà fún wa ni? Tó bá rí bẹ́ẹ̀, irú self defence wo ló yẹ ká wá lò? Olóńdè ni, ìbọn ni, àáké ni, ẹ̀ṣẹ́ ni, one blow seven die. Ọ̀nà wo la lè gbàgbé tí a ní rúfin? Ọ̀nà wo la lè gbàgbé tá à ní jẹ̀bi ọ̀rọ̀ Ọlọ́run? Àwọn nǹkan yẹn ni mo fẹ́ ká gbé. Ó lè jẹ́ bí debate, ó lè jẹ́ bí ọ̀rọ̀ tàkùrọ̀sọ bọ̀ mo fẹ́ ká wà civil. Ẹlẹ́mìí ẹni tó bá ní divergent opinion, ẹ má jẹ́ ká sọ pé ah, ẹ ṣe ronú bẹ́yẹn. Rárá rárá. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, àìláṣọ Ọlọ́run pàràkà ó tó àpérò ọmọ eriwo o. Ní tó yẹ ká pera wa lápérò sí ni, torí ní tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ náà ló fi pẹ̀rú topic báyìí. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Yeah, go ahead.
Ok, ẹ ṣe tẹ brief mi. Well, ó yẹ kí a defend ara wa. Ó dẹ̀ yẹ ká defend ara wa in the sense that we be acceptable by the law of the land, because Christianity are asked to obey the law of the land. But in a situation where the government failed, what should we now do? Should we now put ourselves on oh God? Where is something that is debatable. Should we be pacifists or we should also employ violence? And problem ta ní pẹ̀lú situation wípé ta bá ní ká borrow idea wípé we should also use violence, the next thing you will see is that people will label us. But in a tough situation like this, people need to defend themselves, individually defend themselves. Of recent, mo rí àwọn bọ̀bọ̀ tí wọ́n mú ní north, ní Jos, tí wọ́n ní wọ́n arrest, pé wọ́n náà sentence ẹ̀ pé bí àwọn ní kán jail ẹ̀ also. And this guy was just a Christian who possessed ammunition in his hand as a vigilante to defend his people in Jos. But government arrested him. Now, wọ́n ti rope ẹ̀. One, because the gun in his hand is not licensed gun. So wọ́n ti rope ẹ̀ nísìn. Ó máa lọ sẹ́wọ̀n. Mo dẹ̀ mọ̀ pé ibi ẹ̀wọ̀n tó máa fi sí àárín àwọn ibi tó ti máa pa òun náà máa ràn lọ. So, but Christianity, a gbọ́dọ̀ wise like serpent and gentle as dove. So in our wise as serpent, we have to do it legally. We have Christian Association of Nigeria. What are they doing? I've seen Muslim coming out and say, "Okay, let us organize ourselves to protect our people." What has CAN done? What has PFN done? Those are the body that's supposed to have come out on our behalf. But if you put your life in the hands of CAN and PFN, you will definitely you will lose it. You will lose it. So the best of it is that if you can obtain legally weapon that government will allow To defend yourself. It is acceptable in the time like this. It doesn't mean that you are taking life for taking life sake. But on another way round, I will also say for people who wants to be pacifist, if you look at the church tradition, right from time of Jesus Christ, they submitted themselves to the people that were persecuting them. In fact, most of them having ammunition to defend yourself, while some of them condemned that we should go for military. So church were divided on this, and majority of them are pacifist, and why some of them said, no, we can't be looking that they are persecuting us like this. And they fought, and if not for that, we won't have Christianity today if people did not fight. Christianity will have died long time ago. Augustine and many others, they did. During the 11th, 10th century, the First Crusade, if people had not fought for the life of people, the First Crusade, I'm not in support of the subsequent crusade, so though some people are justifying it, but the First Crusade is very necessary. And if people have not risen up to defend Christian faith in that sense, nobody will have been Christian today. So I'm in between. We should defend ourselves if you can do it legally. And I'm also in the sense of being pacifist in some areas. So that's just my stand for now.
Yeah, God bless you. Ó ti ń jọra wọn bọ̀ báyìí. Raymond, ẹ fẹ́ sọ̀rọ̀, network yẹn kan rẹ̀ bọ̀, ẹ lè gbóhùn sókè. God bless you, TMD. Raymond, ẹ go ahead. Braslat, mo rí yín o, ẹ kásẹ̀ ńlẹ̀, a nílò yín bí o, bí ẹ̀dẹ̀ bí sísà. Raymond, ẹ àgbóhùn yín. Every defense is legal. Ah.
Then it's legal if you do it legally. Yeah, if you do it legally. You know we are under the law of the land, and Christians are to obey the law of the land. Don't do anything that will implicate you. And yeah, I see Christians are doing this, and at the end of the day, nobody will come out for you. So that's why I said, let's do it legally. CAN has failed, PFN has failed. I'm saying it publicly. They've failed woefully. If not even had them talking. If you go to church on Sunday now, they will not talk about this situation that is going on. Only few church, and they will do it emotionally. But we should not handle things emotionally. Though we should be emotional about things that has happened to us, to people around us, not to Christian alone, to humanity as a whole. We should be ashamed, I mean, of what is going on around us, and we should stand up to it and or against it. So that it doesn't. If you are going to defend yourself, make sure your community agree with you. Make sure you agree with the community. Make sure you agree, even if they are Muslim, even if they are herbalists, make sure you agree with them to protect your community, or else.
Yeah. A ti rí
I'm not saying you should go and do juju o.
A ti rí ẹnìkan.
Ẹ má lọ ṣe juju o.
Ẹ ó dùn, a ṣì ń lọ bẹ̀. A ti rí ẹnìkan, àwọn máa wà ní agbọn nàndúsí.
Ó dáa.
Ó dá mi lójú, agbọn nàndúsí náà máa wà. Alàgbà, alàgbà, alágbàwí mi ní Jésù, nítorí pé Jésù ní alágbàwí yín. Ẹ jọ̀ọ́, ẹ káàbọ̀ sáàrin wa, alágbàwí mi ní Jésù. À ń sọ̀rọ̀ lórí self defence. Ṣé ó wà biblical? Ṣó yẹ kí Kìrìsìtẹ́nì, ẹ káalẹ́, ṣó yẹ kí Kìrìsìtẹ́nì dáàbò bo ara rẹ̀, àbó yẹ ká pe Jésù ní alágbàwí mi bíi Stefanu, bíi Pọ́ọ̀lù, bí àwọn ọmọ ẹ̀yìn tó kù ṣe ṣe tí wọ́n juwọ́ sókè tí wọ́n sì bẹ́ wọn lórí lọ? Ṣó yẹ ká jà fitafita fún ìgbàgbọ́ wa, àbí ó yẹ ká máa wòran? Ṣó yẹ ká gbèjà ara wa, àbí ká dúró de Jésù dọjọ́ ìdájọ́ kí ìpàdé dọ̀run? Ẹ jọ̀ọ́, agbọ́n wo lẹ wà? Ṣágbọ́n àwọn tó gbàgbọ́ nu self defence ni, àbí agbọ́n àwọn tó dúró pé ẹ bẹ́ mi lórí kí n máa lọ bá Jésù mi pàdé? Ẹ gbóhùn sókè.
Ó ga ọmọ kọ́ kí gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ wà lórí ètò FSC, mo kí yín o.
God bless you.
Rojo Daniel, Baby Code, I greet you. Ẹ̀dágọ̀, Madam Adeyinka, TMD of God, quite an age. Ṣàlàáfíà lẹ́wà.
Ẹ káalẹ́ sá o.
Ó ga ọ.
Àgbà tẹ change orúkọ yín kúrò sí alágbàwí àbíkílẹ̀ pè báyìí kúrò Samad.
Samad. Samad.
Alágbàwí mi ni Jésù. Samad ṣì wà ń bẹ̀, ó ṣì wà ní another account ni. Okay, so yeah, Ẹ ṣeun bọ̀. Kí n tiẹ̀ tó sọ̀rọ̀ nípa whether say one can defend himself or not, mo fẹ́ béèrè lọ́wọ́ TMD. Ẹ ní kí àwọn èèyàn lọ legally. Ó dàgbẹ́ nìkan ẹ kò ṣe FSP ni.
Ẹ jẹ́ kí n mute.
That we should legally get weapons to protect ourselves. Àwọn incident kan ti ṣẹlẹ̀, mi mọ̀ bóyá ẹ gbọ́, like àwọn Plateau àti àwọn tó wà ní Benue yẹn tí wọ́n try àti defend ara wọn. I understand pé ìgbà táwọn soldiers yẹn bá dé, wọ́n máa kọ́ disarm àwọn youth yẹn. When the soldiers that are supposed to protect them tó bá wá, maybe for whatever reason, where they call them or maybe they just went there, wọ́n máa disarm àwọn youth first so that àwọn ará abíyá lè wá láti attack wọn, láti gbógun tì wọ́n. So irú yẹn nísìn, what are we going to do? Then number two, mo gbọ́ Daniel Bwala, mo bí ẹ ṣe mọ Daniel Bwala, spokesperson president yín, ó sọ, òun náà sọ pé káwọn èèyàn protect ara, people should legally by all legal means, people should protect themselves. How will people protect themselves nígbà tó jẹ́ pé àwọn agbógun, àbí kí ṣe agbógun náà máa ń pọ àwọn amófinró wọn náà máa wá tó máa disarm àwọn èèyàn? What are we going to do in that kind of situation?
Okay, ẹ ṣe, Brasaman. Ẹ ṣe rí that nǹkan tẹ́ ẹ sọ yẹn máa wí àti ṣe nígbà tí mo bẹ̀rẹ̀ wọ́n mú ní Plateau tó bọ̀ wọ́n á rò pẹ̀ pé possess weapon illegally, wọ́n fẹ́ vigilante àdúgbò. Mo agree pẹ̀lú yín, and that is the problem we have with the country at the moment, and these people are in power, they are everywhere. So I'm also thinking of that possibility. How is it going to be possible? What is it called? CAN could have been the one to do that, and I think the last one that is not even related to Christianity, tí wọ́n kàn lo jet tán, hire jet Oritsejafor láti rọra ammunition lásán, ẹ̀rọ bá ṣe label Christian, wọ́n dẹ̀ yà dẹ̀ra ogun ẹ̀ lé wa lórí. So the possibility is still what I'm looking at. I still don't understand. Nigeria is too complex. It's a multi-complex nation that wọ́n kó orí gbígbẹ mẹ́ta papọ̀ with different religion, different ideology, different languages, different culture. We are so multi-complex. Even Yorùbá lásán láàrin ara wa, àwa gan multi-complex. Ká tó máa sọ ìgbà tí wọ́n lọ kó àwọn onírúurú tán, kó ẹmọ onírúurú ẹ̀ tán kó mọ́ ọmọ wa. So the possibility of getting ammunition that people community to protect them, and even the bẹ́ẹ̀ sọ, even káwọn tó wá get here, these people will come around, wọ́n máa fún wọn ní instruction pé disarm them, and once they disarm us, what do we want to do? Àwọn people yẹn, wọ́n fún wọn láàyè, wọ́n á attack wọn, àwọn àtún wá dé, wọ́n á tún bẹ̀rẹ̀ sọ pé ẹ náà, ẹ imagine nígbà tó lè wá rob bank, ẹ dẹ̀ mọ̀ pé ó lè lò wá rob bank, wọ́n lọ tán, the next day bẹ̀rẹ̀ sí ń sa àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ títì torí pé ó ní dreadlock lórí ẹni ara àwọn armed robber ni. Ṣe pé kò make sense? So we don't know, and prayer comes in, but èmi máa ń sọ, what it's not about prayer. The Bible said watch and pray, not pray and watch. So we should take action and pray along the way that God should soften the heart of God. God should just put someone somewhere torí ẹ̀ máa straight, tó máa wà sane láti lè jẹ́ kí kinní yẹn possible, or else ibi tọ́rọ̀ yín lọ. Ṣé mo wà ní estate tí mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ilé mi, ṣé ni mo ń fi tí sára àgànná kiri? Mo travel, mo ń bọ̀ láti Ìbàdàn lánàá, mo pẹ́, ṣe ni mo ń gbàdá pé Olúwa mọ̀mọ́ jáwọn pípì ìjà náà wọ́n máa gbà wọn láàyè jẹ́ ń dẹ́kọ̀ kí n rí ìyàwó àtọmọ mi. Ibi tó le dé, a lè sùn, wọ́n yí wa kú báyìí ni àwọn ọlọ́dẹ wa, àwọn àlẹ́gbẹ̀ẹ́ ìgbà mi. So tí n bá níbọn lé gan, wọn àbí mi dá ń gbé jáde, wàhálà dé. So tọjọ́ tó máa ti mọ̀ pé níbọn lé, wàhálà tún ni. So I don't know, àárín yẹn ó sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí o.
tó add Some dimensions sí nǹkan tí mo tún sọ yẹn. Ṣé mo pé fún àyè ẹ̀yin náà mention ẹ̀. One ni wípé àwọn kí ni judiciary gangan náà fúnra wọn. Ṣé mo pé ọmọkùnrin kan wà tó ń jẹ́ Sunday Jackson, tí òun nínú oko ẹgbà táwọn Fúlàní ẹ̀ wá attack ẹ̀, ó defend rẹ̀, ó gba weapon, ó gbàbọn lọ́wọ́ Fúlàní, ó dẹ̀ Ó dẹ̀ pa bọ̀bọ́ yẹn. FSP ṣe máa mí ìtọ́jà gbọ́dọ̀ yẹn ní ẹ̀kọ́ tiwọn. So ó pa bọ̀bọ̀ Fúlàní yẹn. Bọ́n ṣe wọ́n kọ́ uphold the penalty yẹn up to Supreme Court until táwọn èèyàn ṣe wàá dìde before eventually àwọn Christian Association and other Amnesty International and so on, wọ́n ṣe wàá dìde for them to release him. There's another one again, mi ìrántí orúkọ yẹn, the same problem ló náà go through, tó náà fáwọn community ẹ̀ ló náà dìde tó attack àwọn, tó attack wọn. Wọ́n ti mú ọ̀nà, is in prison right now. So the judiciary are into this, the army is into this, the police are into this. Now, ẹ wá jẹ́ kí n fún nine dimension kan. Ìgbà tá ní tẹ́ ní Yorùbá president nìyí o, tán ti wọ, tán ti conquer Kwara, tán ti wọ Ọ̀yọ́, kí lẹ́rù kó máa ṣẹlẹ̀ tí agbára bá wá pa move back to the north? Nígbà tá a ní Yorùbá president tí wọ́n attack Ondo, wọ́n attack Èkìtì, wọ́n attack Kwara, now Ọ̀yọ́, kí ló máa ṣẹlẹ̀ tí agbára bá padà sí náà sọ́wọ́ àwọn èèyàn?
Even gan àwọn tó jẹ́ gbogbo àwọn tó ń pariwo, ok, mo wà ní Telegram group kan níbọ̀ mi, àbúrò ẹ̀ sójà ni. Nígbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, nígbà tí kò tí ì le tó báyìí ni wọ́n pa sójú ogun. So àwọn tó jẹ́ ọ̀rẹ́ àbúrò ẹ̀, wọ́n send link sí pé kó wo bí wọ́n ṣe ń pa àwọn èèyàn. So wọ́n send link yẹn sí, ó wò ó, kò lè wò ó tán, wọ́n láti send ẹ̀ sí mi pé ó yọ rẹ̀ kúrò, ó wá send ẹ̀ sí mi pé ṣé n bá lè wò ó. Èmi ní ọkàn mo lè wò ó, so mo bẹ̀rẹ̀ sí ń wò ó. Even gan àwọn tán pera wọn ní agbófinró, wọ́n forí kó ipa tán ti pa àwọn Nàìjíríà mi kì í ṣe kékeré. Mo lè sẹ́, tẹ́ bá fẹ́ wò dáadáa, màá send link yẹn sí yín ní Telegram group yẹn. Is so much, ó ti pọ̀ jù. Eléyìí tó ṣẹlẹ̀ ní àná, eléyìí tó ṣẹlẹ̀ ní even, ah, ẹ wo òyìn gan wà lára tó ń dẹ́rù bà mí, mi lè sùn gbà mí nínú ilé mi ṣe pé Olúwa ọlọ́mọ dáàbò bò wá. Tán bá ṣe rédíò làwọn ibi yẹn gbọ́ wọn yẹn lo íńtánẹ́ẹ̀tì, tán bá ti sọ èdè Haúsá sí wọn wíwíwí lórí rédíò wọn tán máa ń pa méjì yẹn, tán bá bẹ̀rẹ̀, ibo ni mo fẹ́ sá lọ? Kò sí igbó kan ò sí sáwọ̀ bẹ́ẹ̀ sáwọ̀ gbóná, àwọn náà máa lọ bá nínú ìgboro. Àwọn ní ẹnìkan wá sọ pé wọn lè take over Lagos. Wọn kọ́ rẹ́rìn. Mo sọ fẹ́ nìyẹn, mo ní eré lẹ́ ń ṣe o. Wọ́n lọ sí Mali, wọ́n wọ military base wọn, wọ́n dáná sun gbogbo airplane wọn, wọ́n pa gbogbo àwọn sójà ń bẹ̀. Nǹkan tó bá ti lè attack, first blow ní subsequent one ó easy.
CMD.
Kẹ tó lè jí pé lọ ń kó ammunition kan jáde.
Èmi náà mo ń sọ fún àwọn tó wà ní group tí mo belong to, àwọn náà, nǹkan táwọn náà view tán express ni pé wọn lè take over Nigeria lè ní Afghanistan. Báwo náà ṣe take over Afghanistan?
Bẹ́ẹ̀ ni.
Báwo náà ṣe take over Afghanistan? Wọ́n ń bọ̀ báyìí, púpọ̀ àwọn soldiers yẹn, in fact, wọ́n round wọn up ní picture pé àwọn eléyìí, they don't care about nípa ìgbésí ayé wọn. Wọ́n surround the, wọ́n ṣe surround wọn báyìí, gbogbo wọn, kò sí nǹkan tó lè ṣe. In fact, kò ìbọn tó wá hold wọn lá àṣẹ kínní fóònù mi ni àwọn ẹlẹ́fọ̀n ló. So kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe. In fact, gbogbo wọn surrender. Kò ìbọn tó wá surrender nìkan, wọ́n tó wá pa gbogbo àwọn soldiers yẹn. Torí ẹ̀ ní president wọ́n ṣe sá lọ nígbà tó ń round up his government house. The president gbọ́kàn lọ helicopter ló ń sá lọ. Tẹ́ bá lọ fídíò yẹn, ṣì wà online. They just ran into the government house. Wọ́n ṣe gba bí àwọn Taliban ṣe gbàjọba ni. Ṣe sọ tó bá wà attack Aso Rock nígbà ìta ló fẹ́ dúró náà? Àwọn tiwa ìfà àwọn náà tẹ̀sí surround gbogbo Àbújá gan. Mo gbọ́ pọ́n ti wà Àbújá tẹ̀ ń wọ̀ yẹn surrounded.
Ṣẹ́rí ní Telegram group tí mo sọ yẹn.
Gbogbo South West náà wà.
Lónìí ọ̀rọ̀ ni mo sọ fún yín, ọ̀kadà tí wọ́n kó sínú igbó tí wọ́n dẹ̀ ò ní strong ammunition lọ́wọ́ lórí ọ̀kadà, they are more than 10,000. Kì í ṣọ̀rọ̀ eré o. Wọ́n lọ lẹ́lẹ́lẹ́lẹ́, they are more than 10,000 bikes nínú group yẹn sọ yẹn. So can rationalize security of ourselves is a major concern. I think we need to know ourselves. We need to know who is who. We need to know who is not among us. And like, to just rationalize is a very difficult thing. Bóyá ẹlòmíín wà online o, tó go solution wà o. Even àwọn tó ń pariwo àwọn ológun, ìjà ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ tó bẹ̀rẹ̀ ní 1997, èmi sì ké nígbà tí 1983 tó bẹ̀rẹ̀, 93 Mo lè má sọ pé mo mọ much dáadáa. Ó dà wà pé ó ń ṣẹlẹ̀ ní 1996 kọ́ ni ó boundary nílé mi wà. Máa gbàdúrà eléyìí gan wọn ṣogun insurgency là ń pè àbí bó ti dogun ní ìsìn, bó kò sí ẹni tó máa gbàdúrà kí ogun ṣẹlẹ̀ rárá rárá. Ẹni tí ò bá ti rí ogun rí, òun ló máa ń sọ pé a máa gbé
Ẹ jọ̀ọ́, ẹ mute microphone yín.
Ẹnu ló fi ń yìnbọn, ẹnu lẹlòmíì fi ń yìnbọn, ṣùgbọ́n ẹni tó bá ti rí ogun rí, tó gbọ́rọ̀ òbọ̀n ẹ̀ ní mọ ẹni ló kún gbà tẹ́ bá lẹ́yìn tó ṣubú wájú yín tí ìbọn bá tó lọlẹ̀, ẹ mọ̀ bóyá yìí ló máa next. So this is why everybody need to come together and rationalize.
Ṣé ẹ gbọ́ mi?
Yes, ta ló sọ̀rọ̀? Yes, sir.
Èmi mò ń pè yín. Mo ní so kí lẹ́yìn tí a láti sọ sí èmi ẹ̀kọ́ ẹ̀ tí a láti sọ ọ̀gbà mi bẹ́ẹ̀ finish water because this sọ pé.
Sọ́dọ̀ Brajo Daniel ariwo pọ̀ sọ́dọ̀
The only thing tí
Sọ́dọ̀ Brajo Daniel ni ariwo ti pọ̀. Braslat, you are welcome.
Mo sọ pé the whole all rational is how do we do it? How do we go about
Ṣé network tèmi ni? Mi ò gbọ́ nǹkan kan mọ́ o. Sọ́dọ̀ mi ni.
How we can defend ourselves. I'm not saying we should not defend ourselves. I've told you FSP ṣe wà bí nígbà tí mo sọ position mi.
Yes. Mo wà níbí.
Yeah, mo wà. But anyway, Ọlọ́run máa kọ́ àmọ́ tí mọ̀ mọ̀.
Lẹ́yìn náà máa sọ nísìnyí, Ọlọ́run á kọ́ wa mọ̀ ọ́n ṣe lẹ́sọ. So kọ́lọ́run kọ́ wa mọ̀ ọ́n ṣe yẹn, òun làdúrà tó wà ń bẹ̀. So everybody needs to come together, rationalize it, and let even kó jẹ́ pé mùsùlùmí ló wá sórí program lálẹ́ tó yẹ pé ah, option wà báyìí, and tí a bá rationalize it, tó bá jẹ́ nǹkan tó make sense, everybody should buy it. Kó jẹ́ pé onífá ló wá lálẹ́, kó ní this is the solution, as long tí ó bá ti jẹ́ ó wà rational, tí ì ṣe ẹ pé a máa lọ máa fẹnu kan epo pupa ṣe, and something that we want to stand together this time around and defend themselves as much as you can.
Mi mọ nǹkan tó dé o. Ṣé network tèmi ni àbí network titi yín?
Mo ti ń gbọ́ yín báyìí, FSP.
Yà, gbogbo ẹ̀ kàn dákẹ́ lọ náà ni.
Mo ń gbọ́ yín, FSP o.
Braslat, ẹ kalẹ́.
Ẹ ǹlẹ́.
Yà.
Ẹ kú ọ̀rọ̀ ìlú.
Ọ̀rọ̀ ìlú ni o. Ọba Olúkọ̀sí, kábíyèsí sàn.
Ọlọ́run máa mú àwọn ẹni.
Amen, amen. Agbọ̀n ìlú.
Apá ayé apá ọ̀tá àwọn fi ká wa o.
Àmín.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí is another thing. Ṣé
Ẹ agbọ̀n.
talking about security it's a big thing.
Yes.
So you defend, you have to do what they call risk assessment. Èmi fẹ́ wá a little bit educational, but it's practicable. And even when you apply all this theory, even and as a matter of fact, when you follow the risk manager, risk assessment or risk management principle, Ló fi máa make sure you get everything done, they are done appropriately. So the first thing ni pé weakness wa, vulnerability assessment. Àti mọ̀ threat. When there is risk, there is threat, there is vulnerability. So that's what we, if there is no threat, if there is no vulnerability, there is no risk. So now àti ní threat. Threat ni àwọn kidnappers wa, àwọn kidnappers tó ń gbé àwọn èèyàn, àwọn bandit. Ẹ jẹ́ ká jókòó, kí ni àwọn weakness tí wọ́n exploit gangan? Èmi ò tí mọ̀.
Kì í ṣe Bandit o, terrorist, terrorist.
Fẹ́ ká kọ́kọ́ Ẹ terrorist.
That is
Kí ni weakness ẹ? Terrorist. Kí ni àwọn nǹkan kan, àwọn advantage wo ni ó wà láàrin wa tó yẹ pé tí ò bá sí kinní yẹn, wọn ò lè rí nǹkan burúkú tí wọ́n ṣe, wọn ò lè rí ṣe? Ẹ jẹ́ ká identify ẹ̀ gangan. That is what they assess. Weakness ta ní tó jẹ́ pé tí ò bá sí weakness yẹn, nǹkan tó ń ṣe yẹn kò ní wá successful. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ spend time lórí yẹn náà. Lẹ́yìn bàtà bá mọ weakness within your house, o lè fẹ́ jà. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Am I communicating?
Bàbá ẹ̀ dàgbọ́ yìí wà ò gbọ́ yín o.
Tí
Bàbá wa ń gbọ́ yín o.
That's how security wọ́n ṣe máa ń ṣe in the community of security gangan nìyẹn. Ó dàbí ẹ ti gbọ́ nǹkan tó ń pè ní penetration testing. The same thing. Kíní window, broken windows, gbogbo ẹ̀ tí wọ́n máa ń in criminology, gbogbo ẹ̀, that's how they apply it. Wọ́n á wò pé okay, ẹni yìí, ẹ mọ, you put on the hacker's mindset. Ẹ̀yin gangan máa put ara yín in position of àwọn tó ṣe pé tí wọ́n bá fẹ́ wọlé tọ̀ yìí, kí ni àwọn ibi tí wọ́n gbà wọlé tí àwọn ẹ̀ exploit tí wọ́n fi ń rí wọn ṣe. Anywhere we are identify weakness, they have to control. One of the weakness yẹn, maybe you guys, one of the weakness, ideology láàrin Yorùbá, that is one of the weakness. Kí ni another way, another weaknesses tí wọ́n tún exploit? Wọ́n fi Islamic, wọ́n fi penetrate vulnerability among us.
Yeah, Another weakness tẹ́mi tún mọ̀, another weakness tẹ́mi mọ̀ tó yẹ pé òun náà pé bẹ́ẹ̀ ti sọ̀kan náà ṣáà, but the other one tí mo tún wà where is the government.
Okay.
Yeah, the government.
Government in what way?
The government.
In what way?
Yeah.
Packing them up now.
This is why
Packing them up.
Ṣé pé àwọn kan, àwọn èèyàn wà ní, okay, the first one, Islamic ideology.
Yes.
The second one, insider in the government.
Àwọn èèyàn Yes, there are people in the, yes.
Wọ́n back wọn up, ó ti dẹ̀ kejì. Kí n tún ní another weakness wọ́n ń lò láàrin wa?
Wọn jà gbígbọn.
Okay, àwọn èèyàn wà armed.
Yeah, wọn Yeah, wọn.
Our hand. That's three. Kí ni the other one? So we could go on and on and on and list all these weaknesses. Tá a bá ti wá mọ àwọn weaknesses yẹn, then we could now think about that. Ẹ wo irú government tẹ̀ ń sọ yẹn, ìyẹn ti wà tipẹ́. But àwọn tá a tiẹ̀ wá lè fix ẹ, bí irú gbébọn yẹn sìn, then everybody should be able to be armed. Then èkejì, Islamic ideology, à ń láti bá yẹn wí. Ẹ dẹ̀ rí pé a ti bẹ̀rẹ̀, but àwọn wo, àwọn sí àwọn ẹgbẹ́ kan wà, àwọn Islamic sect kan wà, àwọn wo ló ń gbàbọ̀dẹ̀? Ẹ wo irú gbogbo irú àwọn tó ń gba bọ̀bọ́ yìí láàyè, Gumi. Ẹ wo irú Mufti Wo or whatever they call him. Ẹ ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín kétékété.
Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ wo irú Mufti Wo, ẹ wo gbogbo nǹkan tó sọ, ó dà pé because at a point in time, ẹnìkan sọ pé this guy was even there fún harbour wọn Pakistan, àwọn all these people, ó lọ sí all the way to Pakistan.
À ń gbọ́ yín.
It's on the there in the YouTube tí bàbá Ògúndòkun sọ ní time kan báyìí. So gbogbo irú àwọn yẹn, àwọn weaknesses yẹn, ta làwọn tó lè gbà bọ̀dẹ̀ fún wa? So gbogbo àwọn area tí èèyàn kọ́ máa target yẹn, then we could now talk about security. So lẹ́yìn bàtà bá ti identify yẹn tán, security, kí àwọn èèyàn mọ̀ bí wọ́n ṣe máa gbébọn. Then èjì. So it's a big thing, but in all, as in the cooperation of the government o, Because this is an individual, kì í ṣe individual effort. Ìjọba ní láti back wa up, community vigilantes and láti strengthen ẹ̀, surveillance láti wà, drone technology. Tẹ́wọ̀n pé drone technology time tó wúlò fún wa gangan rèé. Eh? In fact, people have drones. Sẹ́wọ̀n pé individual gan lè ra drone báyìí sí? Mi mọ̀ bóyá ẹ mọ̀, mi mọ̀ rules yẹn ní Nàìjíríà, but people have drone. People could use drone tó jẹ́ pé you could look far.
You can only use drone for event. Not to fly it as individual. Guide it. Wọ́n bá mú ẹ̀yàn, ẹni ẹ lè ṣẹ̀wọ̀n.
Okay. So okay, because maybe you are intruding onto another person's privacy, right? Bí bóyá tẹ bá lo
Tó bá lè filẹ̀ bẹ́ẹ̀ yẹn, bracelet. You see a lot of people do. Even wọn lọ máa yọjú wọlé onílé. Ìyàwó ìyàwó tó wẹ̀ ń gbé túmọ̀ ẹ̀ máa rí táwọn lọ máa fi bí freedom wá káàkiri.
Oh well. Ní America, bí náà, you could use it within your property. That's right. Tó bá ti ń di other property, it makes sense in there. But at least you'll be able to see everything within your property. Eh? So, but àwọn tó ń wọ àdúgbò property yìí nìkan kọ́. Then awareness, if you see something, say something. Ṣé àwọn pàtí sorry? Àwọn tó yẹ tí ó bá rí something that look weird, àlejò kan that sound weird, that look weird, kéèyàn ètè report. Ṣé àwọn pé there was a time that to suggest applications wípé irú àwọn applications láti wà lórí fóònù tó yẹ pé bóyá ẹnìkan tó ń lọ ní ọ̀nà òkú, when people download applications and we make it viral, ẹnìkan lọ sọ́nà òkú, ó ráwọn kan tí ń bọ̀, tó bá ti bóyá there should be a trigger tó yẹ pé tó bá ti press trigger yẹn, everybody tó bá ní applications yẹn lórí fóònù yẹn máa receive alert wípé àwọn kan ti dé o, àwọn kan ti ń bọ̀, àwọn kan ti ń bọ̀. You see something, at least wọ́n máa ń ní ní àwọn foreign countries yìí pé àwọn jí mọ́tò gbé ni, pé àwọn jí ọmọ gbé ni, ẹ kàn máa rí all of a sudden there will be an alert on your phone tó kàn máa ṣe bí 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 bí, á dẹ̀ jáde lórí fóònù yín, á dẹ̀ sọ pé nǹkan description nǹkan báyìí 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 ló ti ṣẹlẹ̀ ní area báyìí o. Those are another thing that we could do. Ìbọn tẹ́ very
Sọ́wọ́ ẹ tó ẹ mú lẹ̀.
Ẹ jẹ́ n sọ nǹkan fún yín, Brazil ní àárín títì, torí pé traffic mú èèyàn kan dẹ̀ OPC ni, ó dẹ̀ tó torí pé wọ́n ó wá fẹ́ kọjá láàárín ibì kan, wọn wá gbà kó kọjá, bó ṣe yọ pistol jáde ní mọ́tò ẹ̀ nìyẹn o, ló bá yìnbọn sí
Ó bá yìnbọn bá dà mọ́ bolẹ̀. Exactly. So those are the
Ṣé ìyẹn ò lè tó pa àwọn èèyàn? Agbára dẹ̀ máa ń gùn wá dáadáa àwọn èèyàn ńlẹ̀ ní Nàìjíríà, agbára.
Táwọn èèyàn bá ti ní agbára lọ́wọ́, ó dàbí kéèyàn ní oògùn ní oògùn.
Wọ́n máa gùn ní páàgùn.
Ka ìjà yẹn, wọ́n máa máa lọ tó jà kiri ni.
Bẹ́ẹ̀ ni, páàgùn ni.
So paagun.
Olúwa ṣẹ́rí.
So awareness.
Braslat, Braslat. 100% agree pẹ̀lú yín, but ṣẹ́rí, the way Nigeria works, like the way tí wọ́n Nigeria ṣe wà designed, ó lágbára. Even gan in technology, we are dragging the rest of the Africa, we are dragging them back seriously. Though we are in tune to technology, we see our young boys doing something, but how many of us are capable of that, of using that technology or using it at the moment? Àwọn yòókù, we left them behind and they are not even willing to come on board. Tẹ bá lọ sórí oko ní, tẹ bá ní ká tẹ application kan, àwọn bàbá tó yẹ pé àti lo fóònù gan ìṣòro ni. So ẹlòmíì gan wọn bá operate fóònù ẹ ni. So but the how, èmi believe no state vigilante. If state can organize that, kán lu àwọn hunters wa, tán bá lò wọ́n, kí wọ́n empower wọn, kán dẹ̀ mọ̀ pé ìbọn tán bá ní lọ́wọ́ ó wà registered and can be tracked. So because at least tí wọ́n bá tán bá parí tán, they can actually go there and collect the gun from the person, wọ́n lè disarm wọn. But tó bá bọ́ sọ́wọ́ common person, ìṣòro ni. Even gan wọ́n dẹ̀ gbọ́dọ̀ control àwọn vigilante yẹn, because ẹlòmíì ìgbà ló máa di pé torí pé ó ti níbọn lọ́wọ́ ló máa Ṣe ẹrẹ mọ́ ọ̀rẹ́ ẹ̀ kan ládùúgbò tó ti fẹ́ báyàwó ẹ̀ sùn. Oríṣiríṣi bẹ́ẹ̀ ló máa ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ fún yín experience kan nígbà ogun Amẹ́ríkà ti fẹ̀ nígbà yẹn, ẹnìkan tó súnmọ́ bíi family àwọn parents màmá mi ni, bọ̀ torí wípé màmá mi lọ bá pé, "Ah, nǹkan tó ń ṣe yóò ṣe kíní kan," ó dẹ̀ bẹ̀ sí lérí mọ́, ó dẹ̀ kọ́ kìbọn. Ah, gbogbo yẹn máa sọ pé, "Ah, àǹtí ẹ ló fẹ́ pa yìí," ó ní wọ́n á pàdánù kíní kan. Àwọn yẹn ní ojú ẹ̀ ti dí o, ẹ̀yà tètè kó o, kíní kan. So ẹ wá wo mentality pé wọ́n kàn sọ pé kó o lọ jagun lásán ni, kó o defend ìlú ẹ̀, kò dẹ̀ di wípé torí pé bọ́yẹn tó wà lọ́wọ́, ó tún fẹ́ máa wá pa àwọn èèyàn tó ń mú ẹ. So ẹlòmíì tí wọ́n bá control ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ fìjà, wọ́n gbọ́dọ̀ fún wọn ní rules of engagement, ibi tẹ́ gbọ́dọ̀ wà lélẹ̀ kán dẹ̀ fún wọn ní incentive tó jẹ́ wípé wọ́n máa encourage wọn láti ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe. Then tó bá tiẹ̀ wá lose life ẹ̀, wọ́n gbọ́dọ̀ encourage wípé wọ́n jìyà ẹlòmíì gan ní ìbọn ọ̀sán bá tó dẹ́nu ọ̀nà tiẹ̀ tó máa yọ̀bọ jáde, á dẹ̀ defend ara ẹ̀ ní. So but tí incentive bá wà wípé, ah, these people, we do this, we do this for you, make sure that you protect us, ká dẹ̀ jẹ́ kó má jẹ́ wà burdensome on ìwọ̀n àwọn group yẹn nìkan, kó jẹ́ pé wọ́n ń ṣe rotation fún wọn. Do 4 hours, let other people switch, do 6 hours, so that á lè ní time for family tiẹ̀ náà. So and many other things like that. I believe in state vigilante. Yeah, ẹ mọ̀ pé
Ẹ make a lot of point. Sẹ́rí, security is something that is supposed to be a deliberate thing. Kò ń ṣe nǹkan tó jẹ́ pé a máa máa ṣe out of wípé reaction or maybe nǹkan kan ṣẹlẹ̀ tán, àwọn afẹ́sáré ṣe. Ẹ rí i pé ń sìn nǹkan kan ti ṣẹlẹ̀ kó tó di pé a ṣe. That's what's going on. But when you see the countries or the people that are actually serious about security, they use it as a proactive thing. Nǹkan tó wọ́n á ti wọ́n á ti wọ́n á ti wọ́n á ti wọ́n máa ń ṣe sílẹ̀, not after effect. Pé nǹkan kan báyìí ò ti ṣẹlẹ̀ o, wọ́n máa anticipate, wọ́n á dẹ̀ put it in place. But ẹ rí i pé eléyìí ti ṣẹlẹ̀ sí. Now when tó ti wá happen, àwọn sáré ṣe, ó dàbẹ̀ pé bí kéèyàn fẹ́ microwave oúnjẹ ni. Then when it comes to policing tẹ́ sọ yẹn, tẹ́ bá wo àwọn advanced country, wọ́n ní police at all level ni o. Wọ́n ní federal police, wọ́n ní state police, wọ́n ní county police, province police, community police, all the way at every level, like a kind of layered defence ni. Ẹ tẹ́ bá wo Nàìjíríà
And response time wọn ó, FBI tó dé, community police ti react.
God bless you.
State, I mean, province ti dé, ẹ kàn máa dé, máa rí different different police tó lè máa arrive.
Ẹ bá ń drive ní America ń bí, tẹ́ bá kúrò ní, tẹ́ bá dé federal way, federal police ni. Tẹ́ bá wọ state way, state police lẹ máa bá. Ẹ ní rí federal police kó lọ arrest yẹn. Àwọn dàpọ̀ àwọn FBI nìkan ló ní authority láti operate everywhere. So ẹ máa rí àwọn sheriff, ó dà pé sheriff, tẹ́ bá ń gbọ́ ẹ̀ sheriff, sheriff, ó dà pé àwọn county police.
Sheriff àbí Fatai?
Ṣe sheriff tó gbé lẹ́yìn ẹgbẹ́ dé FSP tó gbọ́ FSP fẹ́ sọ̀rọ̀ ní.
Àbí Fatai?
Mo ti ní wọ́n fẹ́ sọ̀rọ̀.
Sheriff ni àwọn county police.
Kì í ṣe sheriff bàbá ẹlẹ́ran FSP.
Yeah. Ṣé kí wọ́n bá fẹ́ ṣe local government yẹn kó ní police tiwọn?
Bẹ́ẹ̀ni.
Ẹ wá máa gbọ́ lẹ́yìn local government, máa gbọ́ city police, ẹ máa gbọ́ bí NYPD, New York State Police, New York Department, Chicago Police, àwọn ọkọ̀ police tìlú nìyẹn. Illinois police wà ní Chicago. Chicago is in the state of Illinois. Ẹ máa rí wọn tó máa operate. Then ẹ bá tún wá lọ láàrin Chicago, ẹ máa rí bí Cook County Police, bí local government police nìyẹn. So àwọn ni at every level. Tẹ́ bá wá lọ sí colleges, bóyá bí campus ìlú UI, bí UI kìíní. So at every level. Ṣé ń gbọ́?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Gbogbo wọn ló dẹ̀ ṣiṣẹ́ pọ̀. It means pé government in Nigeria ní láti ní policing at every level. Level yẹn náà we take us, irú vigilante tẹ wá ń sọ yẹn dàbí community police. Tẹ bá wo on the broader scope, wọ́n dàbí community police yẹn. Àwọn wá ní bí nsìn, tẹ bá wo level Nigeria, wa ti jump bí level mẹ́ta àti ní ọ̀rọ̀ àpá ní police, àwa ní àwa fẹ́ máa ní vigilante. So gbogbo ẹ̀ àti àwọn gaps ti wà, gap ti wà dáadáa.
Ẹ brother Flat, mo fẹ́ sọ sórí kan fún yín. Ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ ní last 2 years.
And mo dẹ̀ mọ̀ pé everybody náà gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́. Ó ní í ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ lọ́wọ́ ìtàn. Ṣe rí, there was a time tí mo ń bọ̀ láti fi iṣẹ́ ní 11 lálẹ́, I mean ní 10 lálẹ́. Mo ń wo estate gate mi lọ́ọ̀kan báyìí. Mi ì fẹ́ dárúkọ estate yẹn so that àwọn èèyàn ní track exact place tí mo fẹ́ sọ story ẹ̀. Ṣé mo pé àwọn ọlọ́kadà Haúsá yẹn, wọ́n dá wàhálà lẹ̀. Wọ́n ní ọlọ́pàá sọ wípé, first time tí mo kọ́ witness ẹ̀, wọ́n ní ọlọ́pàá sọ fún wọn wípé wọn ò gbọ́dọ̀ ṣe di 10 o'clock. So wọ́n wá ń ṣiṣẹ́ yẹn ju bíi 10 o'clock and beyond. So ìgbà tó wá wàhálà láàrin àwọn àti ọlọ́pàá ni, and area command kìíní ni o, nítòsí ọ̀dọ̀ wa bí lọ níwájú géètì wa gangan gangan. Ṣé mo wípé àwọn Haúsá yẹn, wọ́n yarí mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́, tí wọ́n kó, wọ́n dáná sí títì, tí wọ́n kó òkúta dání, tí wọ́n kó ìgò tán mú àdá dání. First time tí máa witness ẹ̀, kí ni àwọn ọlọ́pàá ṣe ní police station wọn? Wọ́n tilẹ̀kùn, gbogbo wọn sì sá lọ. Kò sí gbogbo àwọn tó ń wa mọ́tò bọ̀, kò sẹ́ni tó lè wa mọ́tò kọjá rárá. Second time tí máa witness ẹ̀, ó jẹ́ láàrin àwọn Yorùbá ọlọ́kadà ní alẹ́ yẹn náà ní bí around 8:39 àti àwọn Haúsá yẹn, the same thing. Àwọn ọlọ́pàá ti mọ́tò wa gan sáré kọjá ni, wọ́n sọ òkúta sí mọ́tò, kò sí èèyàn kankan tó lè kọjá rárá àtọ̀ everywhere dá. But ibo làwọn ọlọ́pàá tó wà níbẹ̀ yẹn wà ní area kọ area kínní kan àbí area B àbí kí wọ́n ti ń pè wọ́n? Wọ́n tilẹ̀kùn, wọ́n ti sá lọ. Àwọn bíbí yẹn dẹ̀ take over street, wọ́n dẹ̀ bẹ̀ sí wọ́n sọ òkúta sí mọ́tò. Ṣé àtúbọ̀ another problem tá a tún nìyẹn o, àtúntì lọ́lọ́pàá tòsí wa ní tòsí ilé o. Ṣé èèyàn gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé ọlọ́pàá kankan rárá ṣá?
Ẹ tẹ́lẹ̀ ọ̀rọ̀ pé ẹ̀rù tún bà wọ́n bí wọ́n ṣe gbọ́ pé wọ́n tún ní àwọn aráabí gan tún wà more equipped, wọ́n wà more equipped ju àwọn ọlọ́pàá lọ. Àbí òye yín?
Ó yé mi.
That's a, but when we are irú police tá à ń sọ yẹn, tí police bá wà at every level, tó lè mọ̀ pé gbogbo wọn ló wà equipped, wọ́n mọ̀ pé táwọn bá breach state police wọn kò sí bí wọ́n ṣe ṣe, wọ́n máa bọ́ sọ́wọ́ local government police. Wọ́n máa breach local government, wọ́n máa bọ́ sọ́wọ́ community police. Wọ́n máa breach community, wọ́n máa wá bọ́ sí individual house. Àwọn tó níbọn lọ́wọ́ gbogbo ẹ̀. So wọ́n mọ̀ pé táwọn bá breach kan, wọ́n máa bọ́ sí ọwọ́ kan. So I think security at all level la need ní Nàìjíríà.
Tán bá fún àwọn èèyàn ní opportunity lónìí yìí wípé ẹ travel lọ sí any country tó bá wù ẹ́ lọ́wọ́lọ́wọ́ tó ọ̀rọ̀ yìí wà o, tí wọ́n fún ẹ visa, wọn fún ẹ visa o, kò sí flight, kò sí, ẹ máa rẹ́ tó máa fẹsẹ̀ rìn lọ sí Ghana o, níbi tọ́rọ̀ dé lọ́wọ́lọ́wọ́ báyìí, tó máa ní kọ́ má tiẹ̀ fún ọ visa, o máa rìn dé Canada, òun sàbẹ̀ sàlàsàlà fẹ́mi kankan sí wọn lẹ̀ ní Nàìjíríà pé ó yá, bóyá wọ́n fún ẹ visa, wọn fẹ́ ẹ máa rí táwọn àwọn tó máa fẹsẹ̀ wọ́n gbó lọ, tó ń lọ sí Ghana, tó ń lọ sí South Africa, wọ́n yẹn ń pa àwọn èèyàn tó ní Afghanistan, wọ́n máa lọ o. Ibi tọ́rọ̀ dé dúró yìí. So
Àtàníkà kan máa tó burú. Ẹ bọ̀ mo ti kọ́kọ́ sọ yẹn, ẹ kàn rí pé I rush through it, which is vulnerability assessment. Kí ni weakness? Wọ́n máa is a deliberate thing o, because a kàn lè jókòó ká kàn sọ pé Islamic kìíní, kí ni weakness yẹn gangan gangan tí àwọn arábí ń exploit, wọ́n fi penetrate wa? Ìyẹn la láti wò. We say wọ́n máa ń spend the time on it o. It takes a lot of effort and a lot of time to identify the weakness tí àwọn arábí exploit, tí wọ́n fi ń rí iṣẹ́ burúkú tí wọ́n ń ṣe yẹn.
So it all brought down to 14 now. What we have to ask what. We need to ask how. And we need to ask when. So, and I think, okay, I think it's three. What, how, and when.
What are the What are the weakness? That's the vulnerability.
So last one is how.
We have a threat already. Threat
The last one now is what I think kẹ́ tó di pé ẹ wọlé, the last one yẹn lèmi sì yẹn emphasize lórí tí mo lè bá lẹ́nu àwọn others. How do we now combat it? How do you
That is
now we know the problem. We know what it is now. So, but how do we and when do we want to act?
Exactly. So, okay, what they call the risk assessment is the process of you identify the enemy first. You identify, you assess. Eh? Pé okay, mo identify, okay, àwọn enemy, àwọn bandit, àwọn kidnapper. You assess. Assessment yẹn, the part of assessment, you do vulnerability assessment. Kí ni àwọn nǹkan tí wọ́n, kí ló wà láàrin wa tí wọ́n ń lò?
Báwo ni wọ́n ṣe ń wọlé? Ẹ́ kí ni kan ṣé kí làwa ń ṣe tí wọ́n fi ń exploit? Ta ló wà láàrin wa? Ọ̀nà wo ni wọ́n ń gbà? Kí ló yẹ ká ṣe tá a ṣe? That's why I say it takes a lot. Then lẹ́yìn àti bá ti ṣe, you identify, you assess, then you now develop control. You develop control. Now àti identify wọn ọ̀tá rèé o, ọ̀nà tí wọ́n ń gbà rèé o. Now are we going to combat it? Then you implement, then you monitor over time, consistent monitoring. You implement, you reassess continuously. That is how they do deliberate security. Eh? But like I said, these are the things that we have to do proactively, not reactively. Eh? Nigeria problem ti dé level where pé ẹ̀yin náà sọ pé some of the problem tá a ní sí ni pé sẹ́mọ̀ tó bá jẹ́ ìlú tá a ti ní serious government, gbogbo àwọn nǹkan tó lè make àwọn kìíní work gan, they are not in place.
They are not in place.
They are not in place.
Ọjọ́ tó bá ti ṣe yẹ mọ́ or after 6 months ni kò ní wà effective mọ́, ó máa dead.
They are not in place. Power, iná ò sí. Eh? Part of security ni pé kí iná wà everywhere.
Àtúnṣe solar àtúnṣe solar síta, Wàhálà tún dé.
Part of security ni kí iná wà everywhere. Tẹ bá dé àwọn ìlú yẹn, máa rí iná. If they don't have anything at all, iná máa wà everywhere. Kò sí tí ẹ lè hide sí. They will find you sáà ni. There are CCTV camera everywhere.
Ẹlòmíì kó tó ra Ẹlòmíì kó tó lè ra bulb tó ń tàn síta ara ẹ̀, kò lówó àti rà á. Ó ti jó láti bí 20 years ago láti tanná síwájú ilé wọn mọ́.
Exactly, and it's part of security.
Ẹ̀ẹ́dọ́ àwọn tó funny jù, and everybody must be aware of this security scheme. Ẹlòmíì máa pa iná wà o, ó máa pa iná ìta, àtàn tinúlé. Wọn nǹkan tí wọ́n mọ̀ ni pé ẹni tó wà níta, ó máa ń rí ẹni tó wà nínú ilé.
Ṣe rí ní Amẹ́ríkà bí gan, tí a bá wà nínú ilé, tí a bá wà nínú ilé tó yẹ pé àtàná inú ilé, tí a wá open curtain wa, nǹkan tí máa ń emphasize ni pé please put the curtain. Eh? My people are here with me, wọ́n dẹ̀ lè verify, because ẹ̀yin lẹ wà níbi iná tó wà, ẹni tó wà nínú òkùnkùn lọ́hùn yẹn
Máa rí ẹni tó wà nílé.
They see you, you are a target. You are easy target for them. Security ẹ̀ máa emphasize ẹ̀ gidi ni, because ẹni tó hide síbi igi nínú òkùnkùn lọ́hùn yẹn, ó rí ibi tí náà wà, ẹ̀wọ́n wà ń lighting, òun rí ẹ̀yin ilẹ̀ ilé olórí, òun rí yẹn. So you are making a point, yeah.
Yeah.
You are making
So people should learn to put off their inner Light, but the outside light should be on all time.
Their light. Outside. Yeah, they should not be seen inside, but you should be able to see them.
See them, you'll be able to see them outside. So tí ìjọba kọjá ní kínní, and another thing tí wọ́n mọ̀ ni wípé òjìji èèyàn tó bá ń move pẹ̀lú iná tó wà nílé is a very dangerous thing. Mo lè wà nílé mi nísìnyí, bí mo bá paná, tí n bá wúlò sójú window mi, kò sẹ́ni tó máa rí mi, òjìji mi kò ní cast síta. Ṣùgbọ́n ẹni tó wà níta tó bá kọjá, òjìji ẹ̀ máa rìn lára àgànná mi nínú ilé. So bó ṣe rí nìyẹn. So those are the kind of security reasons fún àwọn tí ibi tí ò lọ talking about ṣe àtọ̀.
Wọ́n ṣe gbogbo àwọn kìíní reactively. Ara problem tá a ní Nàìjíríà nìyẹn. Ó yẹ ká ti ṣe proactively, kí nǹkan wá ń ṣe nǹkan tí èèyàn kan máa ṣe láàrin oṣù kan mọ́. Nǹkan tí a bá ṣe láàrin oṣù kan, you just ẹ kàn ṣe quick measure tó jẹ́ pé ó lè má wà effective, but nǹkan tẹ́ plan dáadáa, ṣe mọ̀ kó máa wà efficient, ó máa wà effective gan. So ìyẹn ló ṣe jẹ́ pé kí Ọlọ́run bá wa ṣe ní Nàìjíríà yẹn ni a ní a lot of infrastructure to support some of the things tó yẹ kó ṣe. A ní infrastructure. Now everybody has a phone, no? Hello, ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Gbogbo ala ní fóònù sí, but tó bá jẹ́ ìlú tí kíní wà ní, ó yẹ some of these things, data gan is another problem fún àwọn èèyàn. Once the application of people will not even have data to communicate. Some people will not have time to communicate. So gbogbo environment Nigeria ò make ẹwà friendly. Ọlọ́run gbà wá, Ọlọ́run gbà wá ni. But quick one, community vigilante, Ẹ worú Sunday Igboho, ó dà pé Sunday Igboho ló fẹ́ stand out àwọn security something. That's a good initiative. Ẹ ṣé ń gbọ́?
Mo ń gbọ́ yín, but lórí ti bọ̀dá Sunday Igboho ń tiẹ̀, tí a bá ṣọ́ra, another opposition wà. I'm very sorry to bring this up o, but and I'm not a security expert or analyst, but nǹkan tí mi rí, tí mo witness in the past between Gani Adams and his people
Wọ́n tún máa di factional something.
And Sunday Igboho is ó sọ fún mi wípé future Yorùbá in terms of security is not Wọ́n máa bára wọn jà.
Wọ́n tún máa bára wọn jà.
So unless both of them come together and they agree on what to do, kàn fi idea èmi èwo máa jẹ lórí all these things, they should leave it behind and protect it.
Ṣé ti rí a lot of things ló affect wa ní Africa, politics tó nìyẹn. Ẹ wo Bakassi, ẹ ìmọ̀ bóyá ẹ mọ àwọn tí wọ́n ń pè ní Bakassi.
Bakassi, yeah.
Wọ́n ní àwọn Bakassi flush out àwọn criminal. Do you now know what is the downfall of Bakassi? The Bakassi force. Lẹ́yìn ìgbà tó wọ́n flush out àwọn criminal tán, wọ́n tún wá bẹ̀rẹ̀ sí ní lo the same force láti fi oppress àwọn èèyàn wọn. Ẹlòmíín bẹ tó yẹ pé ẹni tó gba girlfriend ẹ̀ lásán tàbí ó gba ìyàwó ẹ̀, wọ́n máa ti tag ẹ̀ as a criminal, wọ́n á bẹ̀rẹ̀ sí ní lọ, wọ́n á dẹ̀ pa ẹ́. So they are up and down in some of these things. The good thing ni pé wọ́n lè kick out Fúlàní lóòótọ́, wọ́n lè kick out bandit lóòótọ́, but the aftermath ni pé wọ́n tún máa
Aftermath yẹn ò ní dá rárá rárá rárá. Aftermath yẹn ò dá. Ah, after Ife Modakeke crisis, aftermath of the war, it was not a good thing at all on both sides. Ẹlòmíì páàgùn ló ń gùn throughout, ogun yóò jẹ́ ó gbádùn.
Ẹ mọ̀ pé tó bá ti ní òògùn dé, wọ́n á fẹ́ dán òògùn yẹn wò sáá ni.
Kò jẹ́ kẹlòmíì gbádùn rárá. Ẹlòmíì gan fẹ́ ya wèrè torí ẹ̀ tí ò jẹ́ kó gbàgbé pé akàdédé bọ́ sí títì báyìí. Then trauma yẹn ò jẹ́ kẹlòmíì náà tó gbádùn.
Ó kì í ṣe ọmọ Mọdákẹ́kẹ́ nìyí ni abẹ́ẹ̀fẹ́?
I grew up in Ife. So,
Okay. So Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ yẹn fa wàhálà. So everybody is quiet, let them contribute. Gbogbo wọn dákẹ́.
Ah, àwọn yẹn ni challenge everybody báyìí. Àwọn ò lè dá ṣe fúnra wa báyìí because Nigeria ní is a, what is it called, legal country ni, so they have their structure of anything they want to do in terms of security. So eléyìí tá tó dẹ̀ wà bẹ́ẹ̀ ni pé tí àwọn èèyàn wa bá lè advice governors pé wọ́n imbibe all this, wọ́n lè employ àwọn state vigilante, I mean police, the vigilantes locally, either local government, the state, even àwọn ọlọ́dẹ tó ń ṣọ́ wa lálẹ́. People should come out again and burn tire pé ó yá ó pa whistle also is useful. Nígbà táwọn 1 million boys ń dà wá láàmú lẹ́kọ̀ọ́ nígbà yẹn, tó ń pera wọn ní 1 million boys, wọ́n á kàn yé kó àdá, wọ́n á dẹ̀ wọ àdúgbò kan, wọ́n á dẹ̀ wọlé, wọ́n á rí ìdí àwọn èèyàn. Gbà tó dẹ̀ di pé wọ́n jẹ́ kẹ́nìbọ̀dì sùn mọ́, gbogbo akọ́lá kó èmi gan tó pé sọ́fìn lásán mo ní mo gbé síta lórí kálukú ra whistle. So everybody náà, but collective work ni. I think all these things will work, but a lè dá ṣe, kì í ṣe nǹkan tí individual lè ṣe this time around. Bó ṣe á di ọ̀daràn lọ́wọ́ ìjọba, kọ́ má lè wàá gbé wa. So kọ́lọ̀kọ́lọ̀ ẹ tó bá fẹ́ contribute ẹjọ́ tó lè fún wa ní time.
Kọ́lọ́ máa jẹ́ ká rògbò torí mo gbọ́ pé sẹ́rí, I think Nigeria need external help. Nigeria láti bury pride wọn, that's the truth. Gbogbo ẹlẹ́yàmẹ̀yà ẹ ọ̀wọ́n kan máa ní Amẹ́ríkà ń bọ̀ wá take over wa ní àwọn.
Adeslat, Adeslat, that's the part. That's the fact. It is so.
Nigeria need help.
Yes.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Brajo Sherry Raslat.
And I don't know. I don't know if I know what to do. If I know what to do to just communicate with this J Trump, I will be very, very
Ẹ̀yin náà ti ẹ̀yin náà ti dé o.
Wọ́n nígbà tí Wá Nàìjíríà gbà kan, ẹ gbọ́ nǹkan tó ń sọ pa Nàìjíríà ni. Wọ́n ní that Nigeria military are very stubborn. Wọ́n ní wọ́n difficult láti bá train. Wọ́n ní àwọn ni wọ́n pè wọ́n kí wọ́n wá o. Wọ́n lè máa gbọ́ pé ẹ lè kọ́ wa o. Àwa náà ti mọ ẹ mọ defensive pé ẹ má rò pé ẹ fẹ́ ṣe kí. You invite
But ṣe rí problem wà bẹ́ẹ̀, even politics ti wọ̀ yẹn. Ẹ ṣé kí n fún yín láìdíà.
Àwọn mùsùlùmí tí à ń sọ̀rọ̀ yìí, bíi àwọn Gumi, bíi Mufti Ìwó, mo tiẹ̀ counter of recent ọ̀rọ̀ Mufti Ìwó yẹn, òun ni wípé wọ́n ní belief wípé Christian ló fẹ́ take over Nàìjíríà. Tẹ́ bá jẹ́ pé Amẹ́ríkà ló fẹ́ wá or Canada, Àwọn náà wá lọ ń bá Turkey.
God bless you. Turkey.
Wọ́n lọ ń bá Afghanistan.
Afghanistan kan ti defend ara ẹ̀.
Àṣẹ wọ́n advice bọ̀dá náà, wọ́n advice bọ̀dá pé kó lọ sí Turkey, kó lọ kó consult wọn ní Afghanistan, kó consult kíní àwọn militant, Islamic militant that they are. Àwọn náà ní wò níbí, àwọn bọ̀dá ní wò, àwọn náà ti ń kó militant wọn jọ, wọ́n ti kó suit sí wọn lọ, àmì kó vest sí wọn lọ́rùn, wọ́n ti ní bí àwọn báṣà ṣe máa ń dress yẹn, wọ́n ti ń recruit àwọn police tiwọn náà tó máa sọ school, tó máa sọ mosque, sọ kínní. So àwọn náà ti ń fọgbọ́n ṣe kínní yẹn. So tí ẹ bá dàgbà pé kámẹ́ríkà wá, the next time máa rí àwọn náà máa ń play victim card kí akẹ́kọ̀ọ́ máa bọ́ rí social media. Ṣe rí o, Amẹ́ríkà, ìgbà tí Amẹ́ríkà náà fẹ́ help Nàìjíríà gbà yẹn, ṣe kì í ṣe àwọn Muslim náà ló bọ́ social media? Kò sí propaganda tí mi ò gbọ́ láyé yìí. Kí a lè máa gbọ́ pé wọ́n àwọn epo wa náà fẹ́ wá jí wa. Amẹ́ríkà lóun ò rí di epo yín mọ́, òun ní enough, more than enough, òun ò mú fún epo ẹ̀yàn kankan mọ́. So but wọ́n lọ ń wú àwọn old propaganda yẹn, wọ́n tún sì wú jáde. So ti yẹn, so conflict of interest ti wà, gbogbo ọ̀sọ̀ kan ṣe rí. Èmi ò kì í sọ̀rọ̀ pé kí Nàìjíríà pín ni mò ń gbàdúrà o. Gbogbo wa can stay together and live. I wish that everybody have the mind of Christ. If everybody, even the bandit moment bandit, àmọ́ rí fídíò àwọn brother Fúlàní Christian yẹn náà, ṣebí fún one of the bandit tó fi banditry lẹ̀ tó join Christian, ṣebí wà ń bẹ̀ he left.
Ọ̀rọ̀ ibi, because of ọ̀rọ̀ tájọ́ ń sọ yìí sí, ẹ tó ti mention another weakness. A ní gbogbo àwọn weakness tí a láti identify nìyẹn. Tí kí ni àwọn weaknesses wa? Islamic something á sọ, àwọn Muslim fẹ́ lo ẹ̀gbẹ́ kan, àwọn Islam fẹ́ lo ẹ̀gbẹ́ kan. Ẹ wo olùgbà tí wọ́n rà pé Tinubu sign defence pact with Israel, Muslim pariwo. Now wọ́n tún ní kó lọ sí Turkey.
Turkey.
So that's the agenda. Islamic agenda is a big vulnerability láàrin wa. I'm telling you the truth.
Ẹ tó dà pé mention náà earlier, owó ẹni tó dà pé Rajo náà ló sọ pé Islam, dárúkọ Islam. So it's not about countering Islam here, it's not about attacking Islam, but it's one of the major problems. It's one of the, because tẹ́ bá máa ṣe anything báyìí, Muslim ṣe rí the stage we had in Nigeria currently, Muslim, Islam has three phases, and Muhammad employed those three phases in Mecca and Medina. Wherever Muslims are minority, you will see that. That's why you say Islam is peace, Islam is peace, Islam is peace, Islam is, that is when you see them. Ibi tẹ́ ti máa ríru yẹn lọ́wọ́lọ́wọ́ òun ní America, Canada, àwọn other Western countries ti máa rí yẹn. Islam is peace, Islam is peace. But currently, níbi tá a wà lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà.
Mi ò gbọ́ yín mọ́.
Ẹ ló ṣe ń gbọ́ mi.
Ẹ mo ti ń gbọ́ yín.
Ah, currently in Nigeria, wherever Islam is 50-50 in population, they fight for equal rights. And that's why tí wọ́n fún Christian lọ di ọjọ́ 2, Muslim náà sọ pé dandan wọ́n gbọ́dọ̀ fún àwọn lọ́mọ ẹ fún wọn lọ́dí ọjọ́ kan, wàhálà máa sọ. Mufti ìwé máa kọ́ rí. Wọ́n marginalize Yorùbá, àwọn marginalize àwọn Muslim lọ́kọ́ dé Nàìjíríà, àwọn náà kọ́ dé.
Ẹ gbọ́ nǹkan tí bàbá olóṣù karùn-ún, bàbá kan tó máa ń wú oṣù karùn-ún báyìí tó ń pèrè ní múríkì yẹn. Ó tún ti ń sọ lánàá báyìí sìn. Lọ́yọ̀ State o.
Professor tí ò dánú.
Professor Islamic. Ẹ̀yin náà imagine, a ní mo rí in an anonymous account mo create lórí Facebook, mo sọ fún, mo ní this is a shame, the whole professor. Wọ́n wá sọ pé kọ́ máa sọ pé they should resist the next governor for being a Christian pé ní Ọ̀yọ́ State.
Èmi náà kọ́ mo kọ article láti respond.
Mo wá sọ pé this is my professor used to prioritize competence and character over religion. Competence and character are supposed to be the key, regardless of any religion, as long as the person is competent and a person of character is fit to be a leader. Now, one so tí Muslim bá gbé somebody who is not competent, who does not have a good ẹ wá láti
Ẹbí Muslim Muslim ticket wọn náà ló tún sún wa débi tá a wà.
Ṣebí Muslim Muslim ticket yẹn, mo sọ gbà tí Muslim kan post rárá kan, mo sọ fún mo ní ṣèbí the reason tẹ́ fi wá 50-50, I mean Muslim Muslim ticket, òun ni kẹ́ ẹ lè pa gbogbo wa tán. Mo ní sọ òun kọ́ lẹ́ pa wáyé, kò wá lè sọ̀rọ̀
Ẹni Christian tó bá jẹ́ oníṣẹ̀ṣe ló wà competent, tó dẹ̀ ní character, tó bá jẹ́ tí let him lead.
Wà bẹ́ẹ̀.
Let him lead.
Nigeria is a multinational, multicultural, multi-religious country and it's a secular state. So why should you not any kò síbi tí wọ́n fẹ́ dìbò rárá kọ́ máa sọ pé Christian governor ní kẹ́ẹ̀dì ló kó fún oníṣẹ́ governor ní kẹ́ẹ̀dì kò sí. Àwọn yìí náà ni àwọn ló máa sọ pé.
A ní bàbá yẹn ò sí níbi tó darí. I'm saying it.
Kò sí.
Kò sí.
Ẹ bá dẹ̀ wo comment, alihamudulilayi, Àwòlálálàlà àwòlásínàlálà, ẹ máa tán àwọn ibi brain wọn ṣe rí, bí ojú wọn ṣe rí ni brain wọn ṣe rí.
Bàbá olóṣùkà olóṣùkà burúkú.
Wọn ugly, they are very ugly.
Máa sọ̀rọ̀ Muslim, Muslim, Muslim. This politics, wọ́n á ní sọ pé kọ́yọ̀ State resist kìíní. Ìgbà tí Ọ̀yọ́ State ti ní Muslim governor, kí ni Christian ṣe?
Governors.
Ó wá ń sọ ẹ̀mí olórí Christian ti jẹ́ Ajímọ̀bí, ó jẹ́ náà.
Ajimobi Ajimobi was a Muslim now.
Kí Mákindé tó débẹ̀, before Ajímọ̀bí, ta ló wà ń bẹ̀? Ẹ Àkàlà, right?
Akala and Seyi is àwọn nìkan ni they have they came
Ẹ náà mo sọ náà, ó tí wọ́n ti yarí pé kí wọ́n resist pé there has to be a Muslim governor.
But why would they come up with that idea in the first instance?
Bàbá burúkú yẹn
Why would they come up with that such a useless, ridiculous idea in the first instance? If not because they have agenda. Ẹ dẹ̀ mọ̀ nǹkan tán wá.
Tó dẹ̀ jẹ́ person of character.
Tá a ṣe mọ̀ nǹkan tán wá. Tí Muslim bá débẹ̀, Muslim Sharia law tán fẹ́ implement ilé Ọ̀yọ́ tí wọ́n ti gbà wọ́n láàyè, wọ́n ní the Muslim governor láti implement ẹ̀. Nǹkan tán wá nìyẹn o. Gbogbo nǹkan tán fẹ́ tí wọ́n fẹ́ gbogbo nǹkan tí wọ́n fẹ́ implement during Muslim Muslim ticket kò work, kò wà implemented. There are a lot of people disagree with them, but now that they have Muslim, if they have Muslim governor, it will be possible. Ẹ máa rí ẹrọ kọ́lẹ̀ tí Muslim bá jẹ ní Ọ̀yọ́ State. Mi ò sọ pé kí Muslim má jẹ governor, bó tó bá jẹ, ẹ máa rí nǹkan tó máa ṣẹlẹ̀. Ìbò náà ti lọ ń wá àwọn artifact wọn tó jẹ́ wípé fanatics ni wọ́n, àwọn náà fẹ́ lò.
Ara problem ta ní tá à ń sọ nìyẹn lórí security. Those are one of the problem when they put Islam, Islamic, Islamic, Islamic. Nísìnyí, àwọn bandit yẹn, àwọn terrorist group yẹn, wọ́n á wọlé, wọ́n á lò yẹn as why must it be like that all the time? Why tó sì jẹ́ pé wọ́n á ń pe àwọn èèyàn pé wọ́n resist Christian governor ní Ọ̀yọ́ State in the next election? Ah.
So now Nigeria is a 50-50 in population, so they must fight for equal rights. But the last one is what we must all put hands together to go against. Only when they are majority. That is when Surah 929 will be possible. They will subjugate, humiliate, and take over anything you have. That time, there is nothing called Islam is peace. They will tell you. And now, mo gbọ́ ìmáàmù kan tó ń sọ̀rọ̀ wípé gbogbo nǹkan tí Islam wọ́n embody òun ni Sharia. And part of the Sharia is that they give straight judgment that in a secular court you can go from in judicial, you can go to court of appeal, from one court to court of appeal to kinikan. He said, but in Islam, there is no you are moving from one person, you say, I disagree with what this person make as a judgment. Islam will give final verdict immediately. Fatwa ni. That was what the man said. And I was shocked, a Yoruba man for that matter, that believed. So he believed that Islam should be the one governing Yoruba land. That is the mentality. The same mentality is what MURIC, Mufti Iwo, and other. Ṣé bí ẹ sọ̀rọ̀ nípa Mufti Iwo pé wọ́n ló invite? Ṣé bá àwọn kí ló invite Hamas ló invite wá sí Ìwó ńgbà yẹn náà? He invited the Hamas. They came to train their people there.
Yẹn sọ, ó ní wọ́n wá
Ah, I think I still have the picture. If I check my laptop, I think I still have the picture.
Ó bọ̀, kí ni state government ń ṣe? Hamas tó jẹ́ pé two group ni wọ́n, kí ni federal government ń ṣe tí Mufti wọn wá invite àwọn Arab wá Ìwó, ilẹ̀ Yorùbá for that matter? Ṣe tiri arabi tí ogun ti wọlé nìyẹn o, arabi tí wàhálà ti wọlé lẹ rí yẹn o.
Ẹ ṣe fún àwọn governor wa, alátẹnujẹ ni wọ́n, tí nǹkan tó ń fi, ẹ máa gbọ́, wọ́n fi nǹkan tó fi ń threaten ní governor, even Ṣèyí Mákindé, nǹkan tó fi threaten ẹ̀ kó tó di pé ó lọ fún second term ẹ̀, òun ni wípé Pé kò ní wọlé, báwọn ò ní dìbò fún, pé ó sideline Islam, àwọn mùsùlùmí.
Àfi kí Adeleke kan jó kiri ìlú.
So, wọ́n sideline torí wọ́n threaten pé àwọn ò ní dìbò fún. Ọ̀ṣun náà lọ́wọ́lọ́wọ́, the same thing náà sọ lọ́ṣun pé àwọn ò ní dìbò fún. So ti yín mẹ́yẹn, wọ́n bí pé àwọn ní population jù wá lọ, so therefore àwọn lè threaten wa. Wọ́n bá ti sọ fún ọmọ tí wọ́n ẹ má dìbò fún wọn, wọn à ní dì í, wọn à ní jáde láti dì. So àwọn governor yẹn máa fọwọ́ ra wọn lórí, máa nǹkan tó máa favour wọn náà máa fẹ́ ṣe. So wọn ò ní fẹ́ act. Báwo lẹ ṣe máa invite foreigner wá tó ní bad ideology láti wá máa wá fún yín lecture? Ọ̀rẹ́ mi pé kí n lọ pé
Wọn Hamas tó jẹ́ pé ẹ mọ̀ pé ibi tí wọ́n wà gan kò wà peaceful.
Wà peaceful. Wà ní ẹ̀ka wá fún àwọn èèyàn.
The man is going overboard. The man is going overboard.
Náà gbà wá. Èmi ò fẹ́ kó ṣáà di level tó máa sọ kó ti di level tí Sura 929 Fatulu FSP tó bá ti dọ̀rọ̀ Fatulu Sura 929, kí á tètè wá kẹ́rù mi, kí n máa fẹsẹ̀ rìn lọ sí Ghana.
A ní kí Ọlọ́run gba Nàìjíríà ni, because hopefully kó má tiẹ̀ lọ jẹ́ àwọn ará bí àwọn ISIS, ISWAP, because which is more than likely I think they are. Lórí ISIS agenda is to establish caliphate all over the world and establish Islamic rule. Wọ́n fẹ́ take wa back to the years of àwọn Umar, Uthman. And ó dà pé àwọn náà ló ti wá dé West Africa, ISWAP, Islamic State of West African Province.
Àìsíkọ̀ náà ti pa olórí ISIS ní tí US palẹ̀ of recent.
Ẹ̀yin náà imagine níbi tí wàhálà ti wà nìyẹn o, tó ń pa olórí ISIS ní Nàìjíríà. Àwọn wo ló wá bọ̀ Ẹ̀?
Wá ń ṣe?
Who are the people that harbour him?
But ẹ má bínú, olórí ISIS tán náà pa yẹn, ṣáà rí ya picture àbí anything lé lórí tó ṣò?
Wọ́n lè má release ẹ̀ náà. This intelligence
Wọn ní release ẹ̀, is confidential.
It's confidential.
Believe wọn.
Ẹ ní
Ẹ gbọ́dọ̀ tí Nàìjíríà government sọ ni wọ́n pa Nigerian soldiers, àwọn Nigerian army lójú ogun. Ẹ̀rí ká má disclose iye number of people àti picture wọn.
I don't know. Leave me alone.
Ah, no na, wà ní disclose it.
Go and ask your man. Go ask mama.
Ní disclose it.
Àti pé bọ̀bọ́ yẹn, ọmọ Nàìjíríà ni o, ọmọ Maiduguri ni o. Olórí àwọn ISIS yẹn, ọmọ Nàìjíríà ni.
Ẹ wá gbọ́, in fact, ibi tó tún wá ṣe burú sí gan-an nìyẹn. Ọmọ Nàìjíríà ń jẹ́ olórí ISIS. It means pé he is a local guy that could actually facilitate the recruit of local people and Nigerians.
Ogun èṣù.
Ibi tí wàhálà wà sí nìyẹn o. So olórí ISIS ọmọ Nàìjíríà, ah, wàhálà dé o. Ọlọ́run gbà wá o. Ẹ mọ agenda ISIS ni. Wọ́n dà kí wọ́n ní website kan náà. Agenda wọn.
ISIS, Hamas, gbogbo wọn, ẹ lọ as per Shabab, ẹ lọ sí website wọn, ẹ lọ ka charter wọn. If you read their charter, you be shocked.
Ẹ mọ ẹ sá mọ time tí àwọn Abubakar, àwọn Uthman, wọ́n fẹ́ bring us back to that era, kí the whole world jẹ́ bí caliphate, kí àwa ní caliph kan kó máa rule gbogbo wa. That's the agenda in the world, to establish Islamic rule all over the world. How is that possible?
Sáàbà múra di ọ̀run ẹgbẹ́ ẹ̀gbọ́n tí máa kan sọ ní US, àwọn ìmáàmù tó máa ń sọ̀rọ̀ burúkú ní mosque ní US, ó ń sọ wípé àti take over US, wípé ó kù sọ́wọ́ àwọn táwọn ń bá sọ̀rọ̀ yẹn, pé kí gbogbo àwọn jọ rub hands together to take over the government. Like the first blow that hit US is Mamdani that became mayor. That is just the small of part of it. Wọ́n ti take over Europe.
Wọ́n máa yọ next time.
Europe lọ́wọ́.
Wọ́n máa Wọ́n máa yọ.
take over the gradually.
Ṣe rí nǹkan tí ó yí àwọn níbi tí bọ̀bọ̀ kìíní irúgbà tó win, gbogbo àwọn Muslim ṣe aláwa gbà US, New York ti lọ, White House ló kù gbogbo eréle. Tẹ́ bá wo politics America, ó máa ń swing back and forth ni, and that's
Ìbọn padà, Brasla ìbọn padà lọ lé ẹ̀ tí wọ́n lọ ń pariwo lé lórí pé àwọn ò dìbò fún mọ́ o, pé it's okay, àwọn ò fẹ́
You know mo sọ, that is the beauty of politics ní America.
People that vote for him went back to say no, pé olè ní, báwọn ò fẹ́ dìbò kó.
Exactly. Ìgbà táwọn Muslim sọ àwọn dà pé lọ́dọ̀ àjọsìn náà ní New York is gone. Allahu Akbar, ó dé ẹ̀rọ ìwé gidi. When they voted for that guy, they are not voting for a Muslim, they are voting for Democrats. Eh? Because ẹ bá wo politics America, tí Democrat bá ṣe ní one session, ìgbà tó máa fi di 8 years, wọ́n ti máa ṣe bóyá pé wọ́n á fi lọ Republican. Irú sì tó bá máa fi di the next election, more than likely ẹ̀ yóò tún sí Democrat. Bó ṣe máa ń lọ back and forth, and that's the beauty of kìíní. Wọ́n á ṣe pé torí
And even nǹkan tó jẹ ní US gan náà, kínní ni mayor ni.
Mayor.
Jẹ local government chairman.
Mayor New York máa ní bí ọba àlú máa ní bí ọba máa ní.
Bí local government chairman.
Of the city, because within New York you have a lot of counties.
General Slat àti TMD, ẹ ń trivialize agenda àwọn people yìí. They are, one of the things they say is that even if it takes them 100 years, steady.
God bless you. God bless you.
Slow and steady.
Ó lè take wọn many years, but aim wọn.
Kò lè possible ni Ọlọ́run
Eh? You are thinking it's not possible. How has London,
Possible.
how has London been taken over by them by now? Ṣé àwọn pé Sadiq Khan àti gbogbo, in fact, the mayor of London, bí ó ṣe bí Mamdani náà ló ṣe bẹ̀rẹ̀.
About seven of them.
You know?
Seven of them.
The grooming gang, the Pakistani Muslim men tí wọ́n ṣe tó ń ṣe grooming gang over how many decades now?
Pakistani
Almost like 2 or 3 decades. Wọ́n ti ní kíní ẹ̀ ti go on. Tí wọ́n ti take over, that about àwọn white girls.
Wọ́n kàn rape wọn, wọ́n kàn bá wọn
ní ṣùgbà. Tó ti yé yín? So I gbọ́dọ̀ downplay their intention and we just have to stand up and keep speaking against it. Bẹ́ẹ̀ ṣe sọ pé ti mayor ti Mamdani yẹn, ọgbọ́n ló fi ṣe wọn pé socialist ideology ló fi bá wọ, ló fi wọlé.
LGBT, ó tún support against Islam.
Whereas agenda is Islamization. But àwọn socialist, àwọn left, àwọn radical left, whatever name, àwọn idiot yẹn ló lò to ride on them because they are silly.
Radical
Ṣẹ́rọ̀ mi yìí, but ìgbà tó máa tó wọlé, ṣe pé tẹ́ bá wo mosque, there is one video nígbà tí ó lọ sí mosque tó sọ ń bẹ̀. Ibẹ̀ ló ti sọ intention nǹkan tó fẹ́ ṣe gangan fáwọn yẹn, because ó mọ̀ pé that is exactly what they want to do. So a gbọ́dọ̀ downplay wọn. Texas náà, ṣe mọ̀ pé nǹkan lọ ń bẹ̀ yẹn, wọ́n ti fẹ́ build very mega city ní Texas yìí bẹ̀.
Wọ́n ti bẹ̀rẹ̀
Ọ̀pọ̀lọpọ̀ Trump, ọ̀pọ̀lọpọ̀ Trump.
Ọkọ̀ abẹ́ ni náà Dearborn.
Ẹ wò
Ṣé ń gbọ́?
Ẹ tó.
Yazakadi, òun ló engineer ti Texas.
Ti Texas, the city Islamic city.
Plano, Texas. Mo mọ area yẹn.
Bradex sọ̀rọ̀. Bradex.
Yes sir. Ẹ wò kan ṣẹ́tẹ̀ rí, ẹ má jẹ́ ká lọ ọ̀nà jíjìn. Ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn bàbá wa máa ń ní Nàìjíríà tẹ́lẹ̀, òru èèyàn lè travel, alẹ́ èèyàn lè travel. Irú àwọn pima mi ń sìn tó bá fẹ́ lọ Ghana gbà yẹn, alẹ́ náà máa ń gbéra lÓgbómọ̀ṣọ́. So ẹ wá wo ẹnu ìgbà tí wọ́n ti táwọn people yìí ti dé sí. Ẹni tó bá ní Nàìjíríà lè rí bó ṣe rí lónìí yìí pẹ̀lú insecurity tá à ń go through nísìnyí, èèyàn máa jiyàn pé àbáwò lè fẹ́ ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Ẹ wá wá tìgbà tán ti bẹ̀rẹ̀, South West ló wà peaceful jù in the whole Nigeria before, but now ẹ wo South West yẹn náà nísìn. Ṣebí à ń sọ pé kò lè ṣẹlẹ̀ ní South West, kò lè ṣẹlẹ̀. Ẹ wo tó ń ṣẹlẹ̀ ń sìn. Come to think of it, àwọn èèyàn wa gangan ni wọ́n wá ń lò ń sìn. Ẹ wo orú bọ̀bọ̀ tó ń ṣe Ọ̀yọ́ ń pè ọ́ yẹn, bọ̀bọ̀ Oríyọmí Hamzat. Tẹ́ bá wo bọ̀bọ̀ yẹn, bá terrorist ni bọ̀bọ̀ yẹn, but àwọn èèyàn notice ń sìn. Ẹ wá wo àná sìn, ó bọ́ àbíjẹta, ó bọ́ sórí kinní, ó ń sunkún, ó ń sunkún bíi egbére. Ẹ mọ nǹkan tó ṣe, ó wá ń try àti ó wá ń ka orúkọ àwọn tí wọ́n pick yẹn, tí wọ́n kó wọnú gbó yẹn. The only ó wá forúkọ àwọn Muslim Islam, ó forúkọ wọn sókè, ó wá fi orúkọ àwọn Christian àtàwọn oníṣẹ̀ṣe nǹkan kan tó ń mú ọmọ wọn, ó fi wọ́n sàlẹ̀. Ó ń try àti send message fún wa pé it's not only Christian ni wọ́n kó.
Mú bẹ́ẹ̀ ni pé àwọn Muslim náà wà ń bẹ̀.
Yes, tá bá ti wá fẹ́ kóyàn sí, ideology tó ń lò ń sìn ni pé tó bá ti fẹ́ kóyàn sí, wọ́n lè kó Christian bíi 50 main target, wọ́n wá mú bóyá Muslim bíi bóyá mẹ́rin àbí márùn, so that tó bá ti ń di pé ah, Christian is being target ni o, Christian ni wọ́n fẹ́ wo, wọ́n á wá mú orúkọ àṣẹ̀gbórúkọ Muslim náà wà ń bẹ̀. Orúkọ so system tó ń lò ń sìn nìyẹn. So àdé tí ò bá ṣe pé bóyá gọ́ọ̀mẹ̀ntì bá put ẹ̀ tó bá Effort lórí ọ̀rọ̀ insecurity yẹn, ah, èmi ò lè sọ pé agenda tí wọ́n ń try àti Islam tó ń ṣe yẹn kò yìí lè sọ pé kò work, because àwọn people yìí, nǹkan bá ti ìgbín tẹnumọ́ dógùn ni, ó lè take wọn ní more years. Aim wọn yẹn, kódà ó lè má ṣe era tàwa tá à ń sọ̀rọ̀ yìí, ó lè má ṣe àwọn ọmọ wa tó ń bọ̀, kó lè má ṣe títí kíní tiwọn, because wọ́n wà so unite débi pé tẹ bá rí idea táwọn tó tiẹ̀ wà lọ́dọ̀ àwọn tó ń jẹ́ Yorùbá yìí, tẹ bá rí ẹ, tẹ bá sọ̀rọ̀ nípa Mohammed sìn, ẹ máa rí irun orí wọn, ara wọn tó máa dìde jẹun. Ẹ rò pé wọ́n ti kó nǹkan fún wọn ni pé tọ́ máa ti ṣe nǹkan báyìí, wọ́n máa spark. Ẹ máa wò pé àṣẹ́kùn ṣe ọ̀rẹ́ mi náà níta jọ ń ṣe kinní, just ẹ má èèyàn tó kàwé o, tó lọ sí school, tó travel, tó ṣe kinní o, ẹ̀yin ẹ dárú.